Yìí jẹ́ o. Ọjọ́ kan ẹ̀dá fi gbogbo ohun tó ní sílẹ̀, ààrẹ ẹsẹ̀ 6 ojú ẹsẹ̀ 6 lọ rárá. Ilé ìgbẹ̀yìn nìyẹn o, ẹ̀ka ṣe rere. Àfọwọ́bá àfọwọ́bá filẹ̀ o. Ẹ gbọ́n náà, kò sóhun tá a mú wáyé, kò sóhun tá a mú padà.
Ẹ̀yin bàbá, ẹ ṣe ẹ̀yin gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣé iná kúkú mọ̀ pé àwa ò ní ṣe òòṣà lódò kí làbẹ́làbẹ́ má mọ̀. Ẹ̀yin kò sí ohun tí a máa ń gbé nígbésẹ̀ tí a ò ní kọ́kọ́ bí fálẹ́rè. A fẹ́ rìn ìrìn àjò kan báyìí, ìyẹn la ní ká fi tó yín létí kẹ́ bá wa yẹ fáwò, ṣé ọ̀nà là àbí?
Bẹ́ẹ̀ ni bàbá, èyí tó jù bẹ́ẹ̀ lọ́kọ mi ti sọ yìí. Ẹ̀yin náà kú mọ̀ pé kò sí méjì tá à ń lọ ju ọ̀dọ̀ tí yín nìkan náà lọ. A dẹ̀ nígbàgbọ́ pé ayọ̀ la máa bá bọ̀ ní nǹkan tá a wá béèrè lọ́wọ́ yín.
Ẹ káre, bó ti yẹ kẹ́ ẹ ṣe gẹ́lẹ́ ńlẹ̀ sí òun àbí? Nítorí àwọn tó ń jẹ́ òmùgọ̀ èèyàn, àwọn ìpọnmílẹ̀ ló ń gbẹ́. Bó bá wá jájó wọn lọ́wọ́ tán, wọn máa forí èkó gbórí ẹyẹ, wọ́n máa forí ológbò kan tà mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ gbogbo ọ̀nà kọ́nà téèyàn bá ń gbà képo Lódùmarè kó béèrè, wọ́n sì tọ́ sọ́nà béèrè béèrè kì í sì ná. Ẹ mú tí náà wá, ẹ jẹ́ agbẹ́jọ́ lórí ara wọn. Ọ̀ṣọ́ sá, ọ̀ṣọ́ ò sá, ọ̀ṣọ́ ò débi ìjà, ó ti ń kàn kúkú kàn kúkú. Díábà gbògìrìṣà tó ń gbógun rèlú èmọ́, díábọ́lẹ́dìyẹ òkòkò ń gbógun rèlú èmọ́. Àràfin ní tirẹ́fẹ̀ òkòkò mà ti bọ́ àjò. Àràfin ní tirẹ́fẹ̀. Kò sí ṣòro, kò sí ṣòro, kò sí ṣòro, kò sí ṣòro. Àwọn ọmọlẹ̀ ní ẹ mọ́ ọ lọ. Alára ní tirẹ́fẹ̀ wọn lókòkò bọ́ àjò, kò sí palára kan. Àmọ́ ẹ má wàá gbàgbé ní tẹ́ mú bọ̀ bá wo ẹnu awọ gbọ́dọ̀ gbófo.
Ìyẹn di dandan. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us. Hooray! And so say all of us.
Hooray!
And so say all of us.
Hooray!
For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. And so say all of us.
Cheers! Cheers, Daddy. Cheers. Mommy. Cheers.
Fẹ́mi.
Sir.
Abá ẹ̀yọ̀ gan.
Thank you, sir.
Tómi.
Sir.
Olólùfẹ́ ẹ̀. Òun ló jẹ́ kí a mọ̀ wípé ìjẹta ló celebrate birthday. Níbi tí àwa tá ò sí níbẹ̀ láàrin ẹ̀yin méjì nìkan. But then àwọn náà wá wò pé in our own little way, ó yẹ káà náà jẹ́ kó mọ̀ wípé a nífẹ̀ẹ́ nínú family. Ìdí nìyẹn tí a fi organize this small surprise. So on behalf of Ọlá.
Daddy, that is my responsibility.
Yes.
Responsibility.
Yeah.
Notice.
Uncle Femi.
Yeah.
On behalf of Chief Lawrence Oladipupo family, I congratulate you for your birthday in arrears. Congratulations.
Thank you.
Hip, hip, hip.
Hooray! Well, that's all right.
Sorry, sir.
Ó jàre.
Daddy, ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí pé kò easy láti gba ọkọ àfẹ́sọ́nà lọ́wọ́ tẹ̀sẹ̀ báyìí. Irú yín ṣọ̀wọ́n, daddy. Mo really appreciate nǹkan tẹ́ ń ṣe fún mi. Mummy, daddy, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àti gbogbo ẹbí pátá àti gbogbo ẹ̀yin àbúrò mi. Mo really appreciate and mo dẹ̀ ń fi nǹkan kan dá yín lójú pé I won't let you down. Pẹ̀lú ògo tọlọ́run, mi ò ní jọra mi lójú. Once again, ẹ ṣé gan, mo dúpẹ́.
A ní ṣàṣetì lórí ẹ̀. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tíṣẹ́ tẹ́ ẹ bá mi sọ pípẹ́ fẹ́ dáwọ́lé. Ọ̀dà àwọn ọmọlẹ̀ ní ẹ má fòyà, wọ́n ní kẹ́ ẹ mọ́ sojo. Ṣé rí, mo wá ń rí àwọn àpẹẹrẹ kan ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti wáyìn. Mo bá béèrè lọ́wọ́ àwọn ọ̀rúnmọlẹ̀, irúnmọlẹ̀ wá ń fi yé mi pé ẹ tí ì lówó, fìrífìrí owó lẹ́sìn rí. Wọ́n ní ẹ lówó tí ẹ là, tí gbogbo nǹkan mọ̀ ṣe yùngbà, tí ayé mọ̀ mọ̀ yín. Àmọ́ kọ́kọ́rọ́ kan wá bẹ̀yìn àjàjẹ, nǹkan bíntín báyìí ni wọ́n wá ní pẹ́pẹ́sẹ́ o, ẹ̀mí yóò ní gùn. Ẹ ní sùúrù, ẹ bá jẹ́ sọ̀rọ̀ kan lẹ̀, ẹ gbọ́, ẹ bá jẹ́ sọ̀rọ̀ kan lẹ̀. Wọ́n wá tún tẹ̀síwájú, wọ́n níbi àìsàn ìníkíní ọ̀hún ó ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwa mẹ́ni tí àìsàn wò kọ́kọ́ bẹ̀rẹ̀ lára ẹ̀nú ẹ̀yìn méjèèjì tó jẹ́ wípé ẹ̀ ná òbítíbitì owó, kò ní gbọ́ àìsàn yìí ní ọ̀pá tọ̀hún láì wá ní pẹ́ láì ní yù ní ẹnìkejì ní òkẹrù kòtò. Kàjẹ́ eléyìí tí mo rí nù o.
Bàbá, bàbá, ọ̀rọ̀ ìbànújẹ́ ni. Ọ̀rọ̀ ikú lẹ̀ ń pè ní kinní kan kékeré kan bẹ̀yìn kinní kan jẹ. Ikú àtàǹfẹ́ kú bàbá. Má sọ̀rọ̀ lọ́bẹ̀, kí láǹfààní ká ṣiṣẹ́ kalẹ̀ ká má lè dúró jẹ́? Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀. Bàbá, bàbá, ẹ padà, ẹ má sọ àwọn ọ̀rọ̀ yìí mọ́. Kí ni a lè rí ṣe sí i?
Ọ̀dà ọ̀dà náà nítorí ká béèrè nù. Ẹ ìyá wa, àwọn aláṣekù wọ́n ní oní nìkan gun nìkan gun akó arápá lọ́kọ̀ọ̀gùn sólódùmarè. Bọ́rọ̀ bá rí báyìí, ọ̀dọ̀ ẹ̀yin obìnrin lọ́kàngùn sí. Ṣé wá rí eléyìí tọ́jọ́ náà àbáyọ gangan ni wípé ìyá wa, ọmọbìnrin mélòó lẹ́bí?
Ọmọ mẹ́ta ni, mẹ́ta ni ó bí fún mi.
Ẹ̀yin kọ́, àwọn ni ọ̀rọ̀ kan.
Mẹ́ta lọ́lọ́run yọ̀ǹda fún mi.
Mẹ́ta?
Bẹ́ẹ̀ni.
Olódùmarè ó sì wò wọ́n.
Àmín, àmín.
Àwọn ọ̀rúnmọlẹ̀ ó wò wọ́n.
Àmín, àmín.
Ẹ ní fojú sunkún wọn.
Àmín.
Ẹ bá wá ṣe kinní kan fún mi.
Kí nìyẹn
Ẹ
Ẹ ìṣòro.
Ẹ wo, ṣe rí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí ìyá yìí bí, ẹ kó wọn wá yìí, èmi ò wá ṣiṣẹ́ lé wọn lórí. Ẹni tí ẹ̀mí rẹ̀ bá gùn jù tó jẹ́ wípé yó pẹ́ láyé, á ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ wípé ẹ mọ̀ gbà lásìpọ̀.
Bàbá, màá máa bá ọmọ tèmi lájọṣepọ̀.
Báwọn ọmọlẹ̀ ti wí nù. Tẹ́ ẹ bá ti ń ba láṣepọ̀ yìí, tẹ́ ẹ bá ba láṣepọ̀ lẹ́ẹ̀kan, tó bá ṣe wípé ọdún 10 ńlẹ̀ bá gbà nínú ọdún ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ náà lẹ́ẹ̀ lọ rè bá ìyá rẹ̀ láṣepọ̀. Ẹ pọ̀ ọdún 5 fún ẹ náà kó ọdún 5, ẹ̀mí ọmọ ogun lọ ni. Nítorí wọ́n ní labalábá ní fẹ́ra wọn lórí lórí, ọ̀kùn gbòdògbò ní fẹ́ra ẹ̀ lọ́rùn lọ́rùn. Adébá fún eléjìgbò kòró. Ǹjẹ́ máa gbégbó eléjìgbò kòró? Ikán yìí mú dẹ òróró ìròjé, máa gbégbó eléjìgbò kòró.
Bàbá, gbogbo ohun tẹ́ sọ pátá ni mo gbọ́. Màá wá fún yín lésì bó bá ṣe máa jẹ́.
Yóò dùn lọ́sùn oṣù.
Ẹ ṣé.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Daddy Tómilọ́lá, kí ló ń ṣẹlẹ̀ náà? Láti ẹ̀kan tá ti kúrò lọ́dọ̀ bàbá tá fi délé ni mò ń bí ẹ pé kí ni wà tí bàbá discuss, ó dẹ̀ sọ fún mi. Ṣé wọ́n ní kó má sọ anything fún mi ni?
Rárá, kò fẹ́ẹ̀ sí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá sọ. Ohun tí bàbá sọ ó lè díẹ̀.
Ẹ ṣàlàyé fún mi.
Mo find it difficult láti believe pé ibi náà ń bá sọ̀rọ̀. Bàbá ní àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí yẹn, mo ní láti kó wọn wá.
Fún kí ni?
Tí n bá kó wọn wá, àwọn máa wo ìtẹ́mí ẹ̀ máa gùn jù náà àwọn yẹn. Èmi ní láti máa bá onítọ̀hún ní àjọṣepọ̀.
Àwọn ọmọ tèmi.
Tí n bá wá sí ń bá ní àjọṣepọ̀, máa máa tap díẹ̀díẹ̀ nínú age tó ní. Tí n bá dẹ̀ tún ti ń bá wọn náà ṣe pọ̀, mo ti ń fún ọ náà ní age tó gùn.
Ẹ lórúkọ Jésù, Ọlọ́run, ẹ Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́, àwọn ọmọ tèmi, ah, Ọlọ́run ò ní jẹ́, mi ò ṣe o. Irú pálapàla wo nìyẹn? In fact, for the first time, bàbá yẹn disappoint me. Wọ́n ṣe máa fi rí nǹkan bẹ́ẹ̀ yẹn lọ wá.
Ó ti rẹ̀ mí ní ẹsẹ̀, ó rẹ̀ mí tẹnutẹnu tinútinú.
Irọ́ irọ́, kò tiẹ̀ ṣe gbọ́ sétí lógo èrè àdìbẹ̀ yẹn kí ni?
Wẹ́ èmi bá ti mẹ́nu kó mẹ́ o.
Ah, irú kí leléyìí? Ọlọ́run ò ní jẹ́ ìṣe.
Ọlọ́run ò ní jẹ́ àwọn ọmọ ọlọ́mọ tó wáyé wọn wá bá wọn láyé jẹ kò jọ.
Ó ṣe ọ.
Ah, irọ́, irọ́, irọ́. Ah. Mo ń sọ̀rọ̀ mo ń bọ̀, mo ń bọ̀. Lawrence, Lawrence, orí ọ̀rọ̀ mi náà mo sì dúró lé, mi ò change mind mi o. Wọ́n ní àkúnlẹ̀yàn làdáyébá, adáyé tán lójú nǹkan ògbó wa. Èmi ò ní gbà kó kó àwọn ọmọ mi lọ sọ́dọ̀ bàbá o. Kó bá kó wọn débẹ̀ tán, kọ́ mọ́ ìbọn máa mú kọ́ bá ní àwọn ọmọ máa pín ọjọ́ orí ẹ̀ létí wa. Irọ́, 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 mi ò gbà. Ìwọ̀nba ọjọ́ orí tí mo yàn látọ̀run wá ó ti tó mi. Mo fi Ọlọ́run bàgbà má kó àwọn.
Daddy, ohun yín ni mò ń gbọ́. Mo fún ìpẹ́ tí ń jáde ni o. Ẹ á fà náà, ṣé wọn kò mo sọ fún yín náà, mo ní mo wà Brooklyn ẹ.
Brooklyn. Gbogbo tí ẹ ju Brooklyn lọ, tí ẹ sọ fún mi náà, kí ni tó mọ Brooklyn Brooklyn tó ń tẹnu mọ́ yìí?
Oh God, Daddy, ó yẹ kó ti yé yín náà. Tí bá sọ fún yín pé mo wà Brooklyn, mo broke nìyẹn, kò sí much lọ́wọ́ mi. Ẹ raise me now, please.
O broke ní Brooklyn. Anyway, jẹ́ wọlé fún ẹ ní nǹkan kan.
Thank you, thank you, Daddy. That's my dad. Thank you, Dad. Ẹ ṣé. Mo rò wọ́n ti ń jáde ni, mo fò bọ́ta ni, mo fò bọ́ta ni.
Ẹ pẹ̀lẹ́ o. Aunty Brooklyn tí yẹ ojú Brooklyn, Brooklyn, Brooklyn lọ ṣáá. Ó lọ New York, ó lọ New Jersey, ó lọ Washington DC, àfi Brooklyn. Anyway, wo ká tiẹ̀ pààyàn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé mo fẹ́ la etí yín kọ́rọ̀ sí ni? Ìjọ òní kan mo ṣe ń pè wà àtàwọn yòókù ẹ̀ ń pé kẹ́ ẹ ṣọ́ra fún bàbá yín. Àṣẹ ibi mi lówó mi ò fún yín ni. Ẹ̀yin ọmọ, ẹ má kọ̀rọ̀ sí mi lẹ́nu o. Ẹ̀gbọ́n tí mò ń bá yín sọ o. Ẹ̀gbọ́n nǹkan tí mò ń bá yín sọ, mò ń tẹnu mọ́ o.
Mummy, bó bá lè ṣe ń sọ̀rọ̀ báyìí, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí gan yín gan fúnra yín ẹ̀ expatiate. Ẹ̀ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Yeah. Auntie Brooklyn.
Ah, Daddy, thank you. That's my daddy.
That's my baby.
Ah, Daddy, ah, mommy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọkọ yìí o. Ṣé gbọ́?
Bínú bínú, kò mí àbínú. Sápò ara wọn. Ọba òkè ló ga jẹ̀dá lọ.
Mo ṣe àsìkò gbogbo ọ̀rọ̀ tó bá wọn ní kó pa láti fi kọ̀ mí kó kàn mí.
Àwa ti jáde o.
Ohun tí mo fẹ́ ni mo fẹ́, mo ń tẹnu mọ́ o. Nǹkan tí mo fẹ́ ni mo fẹ́ o. Tóbilọ́lá, Ọládùnní.
Yes, ma.
Gbémisọ́lá.
Yes, mommy.
Etí yín mélòó?
Méjì ni. Lọ́nà mẹ́ta.
Ó wá di mẹ́fà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, wá. Ọ̀rọ̀ ẹ̀yẹ kọ́ leléyìí o. Ọ̀rọ̀ àwàdà kọ́ rárá. Serious matter ni mo fẹ́ bá yín discuss, mo lè fẹ́ kẹ́ la etí yín kẹ́ gbọ́ mi. Ṣó yé yín?
All right, mom.
Ṣẹ̀rí ní sáà àti àkókò tá a wà yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra fún bàbá yín. Tó bá ti ló yá, ẹ gbọ́dọ̀ tẹ̀lé lọ o. Ẹ gbọ́dọ̀ tẹ̀lé lọ sí anywhere.
But why, mommy?
Àpẹẹrẹ tí mo rí ni Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní ìfura lògùn àgbà. Ṣẹ́yìn tí mo sọ fún yín, mo fẹ́ kẹ́ ẹ mú lò torí pé ó ṣe kókó gan ni. Ọlọ́run ò ní fi yín pa mí lẹ́kùn.
Àmín o. Ẹ tẹ́ bá sọ bẹ́ẹ̀, no problem. Àṣẹ dẹ̀ ti gùn.
Ẹ ṣé ọkọ mi, ọmọ agbọ́ràn sẹ́yìn náà lẹ́nu.
Àmín mà.
Ṣẹ́rí tó bá tó àkókò kan, màá ṣàlàyé síwájú sí fún yín.
Èmi wà lórí Facebook ẹjọ́, stop. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣé máa lè bọ́lẹ̀?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ máa ń ṣe. Ẹ máa wẹsẹ̀ nínú ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ẹ rọra.
Ṣé rí bí mo ṣe bá yín sọ tẹ́lẹ̀ nínú ilé, ẹ máa try láti ti ẹsẹ̀ lébọ̀ Ọ̀rọ̀ mọ́ mi.
Ẹ doctor, ṣe rí ọ̀nà náà yé mi, ṣé ó le tó tó yẹn ni?
Ẹ wo doctor, mi understand ọ̀rọ̀ ẹsẹ̀ lé tẹ̀ ń sọ yìí. Ṣé pé ká má gbé wọn lọ sí hospital mi mọ́ lẹ́ ń sọ ni? Because èmi feel pé ká kúkú gbé wọn lọ sí another hospital tẹ́ bá mọ̀ pé ẹ̀ lè ṣe ń bíbáyìí.
Ṣé rí reason tí mo ṣe láti sọ ọ̀rọ̀ yìí kò ju wípé èmi ni mo jẹ́ family doctor yín, àti wípé professionally ó wrong fún mi láti advice, but gbogbo test tí a carry out lórí mọ́mì, ó wà very unfortunate. Kò sí result kan, kò sí nǹkan kan tí a rí lórí ẹ̀, and the only option tí mo feel pé a ní kò ju wípé kí ẹ ti ẹsẹ̀ lè bọ̀. Mo mọ̀ pé owó wà, ẹ dẹ̀ lè decide láti gbé wọn lọ sí different, ẹ even lè fly wọn abroad, but ẹ try láti tẹ̀sẹ̀ lè bọ̀. Mi ò fẹ́ kẹ́kọ̀ọ́ náwó dànù.
Doctor, ẹ ṣé gan, àwa náà á gbìyànjú, à á sapá wa ṣẹ́gbọ́n.
All right.
Ẹ ṣé sir, thank you.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́ o.
Lawrence, ìgbà táwọn dókítà ní kò máa gbé mi bọ̀ nílé, báwọn ò lójútùú nǹkan tó ń ṣe mí yìí, kí ló wáá fi bá wọn ṣe sí? Torí fòní kúfọ̀lájì yìí ti sú èmi o.
Láìdé, èmi náà ní tọ́ ẹ, ó jẹ́ ohun tí ó ń dẹ́rù bèmí pàápàá. Àmọ́ ìpinnu mi wá ní wípé mo fẹ́ kó àwọn specialist jọ. Wọ́n á bá mi ṣe àyẹ̀wò lóríṣiríṣi. Definitely tí ó bá jẹ́ pé gbogbo àwọn experts ló wà lórí ẹ̀. And I'm sure wọ́n á mọ ohun tó ń ṣe ẹ́, á mọ ohun tó ń ṣe ẹ́.
Ìyẹn náà dáa, àmọ́ nǹkan tèmi rò ní pé nǹkan tí bàbá ní ká wá ṣe, jẹ́ ká kú lọ fẹ̀ kan ṣe, kára mi tiẹ̀ balẹ̀. Torí mi ò wà healthy bí n ṣe wà yìí o, mo kàn ń rọ́jú ni.
Èwo babaláwo tí bàbá sọ kí n wá bẹ̀rẹ̀ sí ní ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ọmọ tèmi? Ah, no, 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 no.
Jọ̀ọ́ ọkọ mi, ṣàánú mi.
Ah, rárá, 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 mi lè ṣe, mi lè ṣe, mi lè ṣe.
Má jẹ́ n kú báyìí, kú mò ń wò wájú mi, jọ̀ọ́.
Ọlọ́run ní jẹ́ àríyànwó ní kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ, ṣùgbọ́n fìyẹn sílẹ̀.
Lọ ṣe, mo fara sí, mo fi gbogbo ara sí lọ ṣe.
Wo, ọkàn mi ti kúrò ní gbogbo nǹkan wọ̀nyẹn nígbà tí mo ti sọ lákọ̀ọ́kọ́ tí wọ́n pàápàá ti ní rárá, ìgbà ẹlẹ́mí mi ti kó ń bẹ́ máa ẹ̀ka ṣe jọ.
Jọ̀ọ́ Lawrence, ṣàánú mi.
Ẹ ká máa wò bọ́, mo ti gbọ́ ohun tó wí o, ẹ jẹ́ ká máa wò bọ́.
Ṣé ọkọ.
Àfọwọ́bá fi ilẹ̀ ìdúníyàn, ilé ayé tí ò lọ títí o.
Gbé mi, gbé mi. Dunni.
Yes, Mom.
Tómilọ́lá. Ó ga fún yín o.
A ti ṣe tán àti ready now.
Kí lẹ wá mú lára látàárọ̀ tẹ́ ẹ mú tán? Bàbá yín dúró dè yín di mọ́tò látẹ̀kọ́ yáyá ẹ ló bá.
Mummy, ọ̀rọ̀ yín gan tiẹ̀ wá fẹ́ yé wa mọ́ ń sìn. Ẹ ti wá di zombie commander. Ẹ̀yin lẹ máa ní ẹ má tẹ̀lé bàbá yín lọ síbi kankan. Ẹ̀yin lẹ máa tún ní ẹ tẹ̀lé bàbá yín jáde. Èwo la wá fẹ́ gbọ́nu gbogbo yín sìn?
Ìwọ ló mọ̀, èmi lèmi mọ ohun tí mo rí nsìn tí mo fi ní ìtẹ̀lé. Ó yá, ètè máa lọ, ẹ má dá dúró.
All right, all right, okay, all right.
Mommy, take care. Bye. Yeah.
Ẹ bá wọlé pẹ̀lú ọ̀rẹ́.
Ẹ máa bọ̀.
Bàbá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa wọlé pẹ̀lú. Kò séwu. Ẹ máa bọ̀. Ah, bàbá.
Ẹ yẹ máa bọ̀ ní, ẹ máa bọ̀ ní apá àlàáfíà ọ̀nà ọ̀bá mi.
Tó bàbá.
Àdúrà yá gbà yóò mọ̀jú yín ṣe ẹni sàṣẹ.
Àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta rèé. Gẹ́gẹ́ bí àdéhùn, ẹ bá mi tọrọ oríire fún wọn. Ẹ bá mi tọrọ àlùbáríkà, ẹ̀mí gígùn, ìlọsíwájú, ìgbéga kan ní ọ̀pọ̀lọpọ̀ owó nílé ayé kan tán wáyé. Ohun tí mo fẹ́ kẹ́ bá mi ṣe fún wọn nìyẹn.
Ẹ wo bàbá yín kó yín wá yìí kẹ́ ẹ lè wá sórí rẹ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ ń gẹ́lẹ́ tí mo fẹ́ sọ ni bàbá yín ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí. Ẹ má fòyà o. Oríire wọn wá fún yín dé yìí, oríire náà sì bá yín kalẹ̀. Ẹ káre, ẹ káre, iṣẹ́ ti ṣiṣẹ́ mi. Ẹ̀yin rúmọlẹ̀ abèlèjà. Kí ló kéré?
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ ọ sóríire, àdúrà rẹ ó gbà. Ìwọ ńkọ́?
Gbé mi.
Ò ní báláyé fọwọ́ tì. Ẹ kí ló kọ́ sí?
Tómi.
Ẹ wo ẹ bá mọ̀ lọ sàlẹ̀ náà. Gbogbo ilẹ̀ sóríire, àdúrà yẹn á gbà.
Ṣé ẹ ti ṣe pẹ̀lú wọn?
Ẹ ní. Àkóso wàhálà kankan.
Ẹ wọ bàtà ẹkẹ nìṣó ń di ọkọ̀. Ṣẹ gbọ́? Kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ní lùgbàdì ayé, ẹ ti sóríire nu, yóò sì bá yín kalẹ̀. Ẹ bó ti rí nu.
Ọmọ alálùbáríkà.
Alálùbáríkà ni wọ́n gbà. Ewo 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 bàbá. Eléyìí tójú ẹ̀ gbó díẹ̀ nù wọn ẹ̀ tó lóun tó mì ẹ̀ ìyún ní ẹ̀mí ẹ̀ gùn jù.
Tó kàn sí òun gangan ni. Ẹ̀mí gígùn ló yàn látòdì ọ̀run.
Bẹ́ẹ̀
Òun ni màmá bá lájọṣepọ̀. Tí màmá lè máa fi yẹn jèrè lára ẹ̀mí gígùn tiẹ̀. Ní tí bá sì ti ń jèrè kí n máa pọ̀ sí ara ìyá wọn gẹ́gẹ́ bí àdéhùn. Ẹ ṣé bàbá, ojú òní tí ẹ̀yin kí ló máa wá tẹ̀lé báyìí?
ẹ kò sí wàhálà kankan mọ́, ẹ mọ wá yẹn, mọ yọjú sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èmi náà mọ báṣẹ́ lọ ní. Wọn ò ní dáwọ́ dó, ẹ̀yin náà mọ yọjú sí mi.
Kò lè tán bẹ́ẹ̀. Bàbá, ọmọ mi lọ́mọ tá à ń sọ yìí. Báwo ló ṣe rọrùn sí pé kí n kàn déédéé kẹnu sí pé mo fẹ́ bá máa ní àjọṣepọ̀?
Ọ̀tọ̀ lòyún lẹ́tọ̀, àmọ́ ilé àkìlárò wọn ti ń tarò. Gbogbo ẹ̀ ń bẹ ńlẹ̀ gbọ́. Àṣẹ leléyìí, àṣẹ ilé kì í ṣe àṣẹ kankan lásán, àṣẹ àwọn ìyá mi òṣòròǹgà ni. Ológbò dúdú orí àjà tí dámọ̀ níjì lọ́gọ̀jọ́ ẹ̀ rà mí wọn lára ẹ̀. Bí ẹ bá ti fi panu kí ẹ fi bá sọ̀rọ̀, gbogbo tẹ́ bá bá sọ báyìí, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, ó dá mi lójú òun lẹ̀ bá. Ọ̀tàn.
Kò sọ́gbọ́n tá lè dá o, kò sí wà tá lè.
Àìjẹ́ mọ̀, ẹ̀kú àgbà, ẹ̀kú àgbà, àgbà lẹ́bi tí mo.
Ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Kò sí bá ṣe lè gbọ́n títí ká gbọ́n kọjá sílẹ̀. Ká ṣe pẹ̀lẹ́ kún àdámọ́ ẹni ní.
Tó.
Ká rọra, ká fẹ̀sọ̀ ṣe ìsáré ẹ̀dá òun ìkọ̀sẹ̀sẹ̀ kọjá.
Ẹ ìyá, mo ń gbọ́, kí ni ohun tí olùfẹ́ sọ?
Nípa ohun tẹ́ bá bọ̀ láti ọ̀dọ̀ bàbá ni. This idea of pé wọ́n mú tó mi, wọ́n mú tó mi náà ni òye mi. Because mo rò wí pé báwo lè ṣe máa kọ́ wọn mẹ́ta dọ́dọ̀ bàbá tó yẹ pé tómi lọ́ máa mú. Àwọn méjì tó kù ńkọ́, ṣé wọ́n ń ṣọmọ ni? Ó yẹ kó lè mú lára wọn náà nà. Ah! Ẹyẹ ó rí bákan lára mi, why tómi náà?
Ó gbọ́ná, n tó ń sọ yìí, tí bá ló yé mi mò ń tọ́ yẹn. Kí ni Tómi ṣe ṣorí táwọn ọmọ tó kù ò ṣe?
Nǹkan tó ṣe pọ̀.
Ká tó kù lé ló ti mọ̀ pé kan náà ọmọ mẹ́ta yìí ni bàbá máa mú.
Bó ṣe máa mú tómi. Ah! Ebi ò.
Èmi ni máa dictate tí bàbá máa mú fún wọn àti pé kí ló ṣe Tómi?
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ṣé rí Tómi lọ́lá tó mú yẹn, èmi ò fara mọ́.
Kí nìdí?
And as a matter of fact, the whole idea of nǹkan tá a fẹ́ ṣe ibi ìtẹ̀ láìkẹ́. Mi ò ní interest, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó má lo ọmọ mi. Mi ò fara mọ́, ẹ jọ̀ọ́. Mi ò fara mọ́ o.
Bó faramọ́ bó faramọ́, òun lọ rí ẹ̀ tó ń fi ní dákú tó ń fọlá dìde. Ó faramọ́, ó sì jẹ́ Tómi.
Kí ni Tómi fi ṣorí tẹ́lẹ̀ mi ò fi ṣorí?
Okay, mo ti gbà, àti gbọ́ o, àti gbọ́. Ẹ ṣàfihàn àti Fẹ́mi sílẹ̀. At least a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ọmọ èèyàn kan mélòó. Ẹ̀yin pretenders nǹkan. Èní ìdẹ̀lẹ̀ máa jẹ́wọ́ bó ṣe jẹ́. Dáhùn, ìwọ sọ fún mi. Ta ni boyfriend ẹ? Má parọ́ fẹ́mi o. Ẹ sọ wọn, ẹ jẹ́ ká mọ̀ wọn bóyá ṣe é rí, bóyá ṣe é wò. Ẹ ṣàdẹ̀ tí mo ti wá.
Boyfriend? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, èmi ò ní boyfriend o.
Ẹ kí ló wí? Ìwọ ò ní boyfriend. Ah, ah, tó jọ lọ. Tó tẹ́ bá parọ́.
Hello, children. Oh,
Daddy.
Fine, my dear. Ẹ kí lè sọ torí mi ò tí bọ́ lẹ́nu mọ́tò tí mo ti ń gbà ní káàkiri, kí ló ṣẹlẹ̀?
Ẹ má worry, it's ladies talk.
Ladies what?
Ladies talk. So ẹ lè gbọ́ pa ẹ̀. Ladies talk. Yeah.
Ẹ rí sọ, èmi náà mọ̀ pé ìlúbìnrin ni mo wà. Obìnrin ni wọ́, obìnrin ni wọ́, obìnrin ni wọ́, obìnrin ni ìyá yín náà. Èmi nìkan wá ń dá mi lóńgólóńgó láàrin yín. That's all right. Bọ́dí kan ló fẹ́ kẹ́ mọ̀ ni pé ọ̀rọ̀ tá a bá ní kí bàbá máa gbọ́, bàbá yẹn gangan ló sì máa parí ẹ̀. Ǹjẹ́ mọ̀dí? Lórí gbogbo yín.
Ah, daddy. Alpha sir, ṣé bá mi rà bọ̀?
Akọ o.
Ah, okay, ẹ má worry.
Mo ti ń jealous.
Now, no, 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 no. Mo serious nǹkan tí mo sọ. Mo serious. Now, tó máa ń parọ́ tiẹ̀, ìwọ sọ fún mi. Rọra jẹ́wọ́ tí ìyẹn mi ní sọ fún yàn kankan.
Ah, èmi ò ní boyfriend.
Ìwọ náà ní boyfriend. Hey!
You know that I'm the baby of the house.
Ah, baby of the house indeed. Mo ti gbọ́, àmọ́ tí n bá ka yín. Ṣé ọjọ́ tí mo bá ka yín, mi ní spare yín, máa kọ́ bá yín ni, ẹ̀yin méjèèjì. Kí ló wà tí ẹ parọ́ báyìí náà?
Baby ṣì ni.
Ah, okay, mi ò lè gbọ́dọ̀ ka yín.
Ìwọ Ọlọ́run ọba, irú wàhálà wo wà lílé ìbáyìí? Òkè Ọlọ́run máa yẹ kéèyàn rí n tó máa dùn jù ẹ̀mí èèyàn lọ. Àmọ́ ṣá, ó ṣe wá jẹ́ pé Tómi ló ń mú nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Wàhálà leléyìí o.
Ẹ kú ilé ah.
Ẹ káàbọ̀.
Yá tó mi. Kí ló ṣe ò sí?
Mo tí nǹkan mọ́ òkè dá sí ilé ṣe.
Àwọn ọmọ ẹ̀rọ kékeré ń bá lọ. Ìwọ wá ká bí ẹja kíká síbí.
Ẹ wo tiẹ̀ dábẹ́ ṣe wọlé yìí. Nípa ọ̀rọ̀ Tómi yẹn náà ni mo ń rò látàárọ̀. Ní tó ṣẹlẹ̀ ni pé mo ti make up mind mi. Kẹjọ máa lájọṣepọ̀ gẹ́gẹ́ bí ọba ṣe sọ. Àti kí nǹkan táwa náà wá lè tẹ̀ wá lọ́wọ́.
Ó ṣe wá jẹ́ ìgbà tẹ́mi ti mọ́kàn kó ń bẹ́ẹ̀ ni wọ́n ṣe tó wà ń ronú ẹ̀. Kì í ṣe ohun tí ó rọrùn kí bàbá pàpà kó máa wo ṣùṣù kó máa bá ọmọ ẹ ní àjọṣepọ̀. Ṣùgbọ́n ìbírí dání sílẹ̀ àgbé èyí táwa yàn nìyẹn.
Títí ká
Ìwọ ni kò mọ́kàn ṣùgbọ́n
ká ṣe pẹ̀lẹ́ fún àdámọ́ ẹ.
ní ètò ti sọ pé bẹ́ẹ̀ ni iná ó ti di bẹ́ẹ̀ náà nìyẹn.
Rọra ká fẹ̀sọ̀ ṣe sáré ẹ̀dá òun ipò ṣẹ̀ṣẹ̀ kò kúkú kọjá àyànmọ́ ẹ̀ bá já rọra.
Ǹlẹ́. Ẹ jẹ́ ti ẹ̀wọ̀ yàrá mi náà mo kàn wọ́n
Kò sọ́gbọ́n ta lè dá láyé ń bí
Èmi náà bọ̀ máa wá prepare oúnjẹ.
àyànmọ́. Àyànmọ́. Ẹ̀dá ìbá rọra ṣe, ẹ̀dá ìbá fọgbọ́n sí i, torí wípé
Olúwa tó mi lọ́lá. Mọ̀mí, ibi yìí ló wà.
Yes, ma.
Daddy ẹni kò yọjú sáwọn. Ń bọ́ lọ́wọ́. Inú yàrá ẹ̀ ló wà.
Ah, yàrá mi. Kí ló ń ṣe ń bẹ̀?
Mi ò mọ ohun tó ń ṣe bẹ́ẹ̀, ṣáà ti yọjú sí náà.
àfọwọ́bà filẹ̀ ní ilé ayé. Àfọwọ́bà filẹ̀ ní dúníyà yóò. Ilé ayé tí ò lọ títí o.
Bí orí dání sí là ń gbé.
Ọlọ́run má fà ti gùn lẹ́mìí wá síbi tó nira.
Àfọwọ́bá fi
Yeah, Dad. Wọ́n sọ pé ẹ̀ ń dúró dè mí.
Ṣé ẹ lè ṣiṣẹ́ fún ẹ?
Ẹ àwọn ni.
Tómi.
Sir.
Wojú mi. Ó yá, bọ́ aṣọ ẹ̀. Mo fẹ́ bá ẹ ṣe eré ìfẹ́ nsìn.
Pálapàla ṣó ṣe é gbọ́, ṣó ṣe é gbọ́ sétí ṣá. Ẹ̀dá ò mà bẹ̀rù Ọlọ́run rárá. Bó bá ṣe lè rí kórí ló ṣe ń ṣayé. Ah, ènìyàn wọn burú o.
Ẹ ló Fẹ́mi, ibo ló lóde?
Ẹ má bínú sá, ó dọ̀ kékeré kan ló mú mi ní side Lẹ́kì yẹn.
Àbó òtún tó tẹ̀ mí mọ̀mọ́ ni.
Mo ti wà ní ẹ̀ báyìí, mo ti wà ní ẹ̀ báyìí.
Ẹ o ti ní à. Ah, ok, all right, okay. Tó bá ti dé tẹ̀, mo wà ní beach side.
Ok, ibi beach side yẹn lẹ́wà. Beach side. Ok, màá join yín láìpẹ́ sà.
Ẹ ṣáà bọ̀ lẹ́yìn. Yeah, I'll get it. Ta jókòó sí join. Yeah, very good.
Ok sir. Ẹ má bínú sá o, torí ó dọ̀ kan kékeré kan tó wà ní Lẹ́kì ni mi bá ti dé bí báyìí.
Ó máa ń sábà rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
But all the same, daddy, mi ò dá ibi báyìí mọ̀ mọ́.
Àìṣó tẹ̀lé ẹ̀, mo máa ń ṣorí tí máa ń sọ fáwọn èèyàn ni, whatever business tí o bá bára ẹnu ẹ̀, gbìyànjú kó máa tún ṣe.
Daddy, ẹ náwó lórí hòtẹ́ẹ̀lì yìí o.
Ọwọ́ òkè kúrò lára ẹ̀ ni ìyẹn ni àwọn èèyàn ṣe máa ń rí wípé tó bá rí lẹ́nìí, ọ̀la wọn lè tún rò pé ó ti yàtọ̀.
In fact, mo ti kọjá bíbá yìí tẹ́lẹ̀, mo ṣẹ̀ tún padà ni.
Ní kò tún fún àwọn finishing touches sí orí tí mo fi marble sí àwọn kan bẹ́ẹ̀.
Daddy, mo ṣáà rí i pé ẹ pè mí, ẹni kì í sáré yọjú sí yín.
Ilẹ̀ Fẹ́mi, ẹ Fẹ́mi á dà fún ẹ o.
Àmín sà.
Wàá rí bá ti ṣe.
Àmín, àmín, àmín.
Wàá rọ́nà gbégbá.
Àmín, daddy.
Gbogbo ohun tó bá ń dáwọ́lé láyé ẹ̀ á yọrí sí rere. Ojú ò ní tiẹ̀.
Àmín. Ẹ ṣe rí, daddy, ẹ ṣe rí, gbogbo ìgbà ó máa ń wù mí pé kí n máa wà pẹ̀lú yín because ẹ máa gbogbo nǹkan lẹ máa ń ṣe fún mi, àdúrà, everything. Ẹ mú mi gẹ́gẹ́ bí ọmọ yín. In fact, daddy, mo appreciate. Ẹ ṣé gan, ojú òní tì yín sá.
Àmín, àmín. Bí dẹ̀ ṣe bá fi ràn ẹ́ lọ́wọ́ títí láéláé náà nìyẹn.
Àwọn òbí mi gan, wọn ò gbọ́dọ̀ ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe mí lọ fún mi lọ. Ẹ ń ṣàdúrà fún mi, ẹ ń ṣe gbà, wọn ò gbọ́dọ̀ ṣe ju gbogbo yín náà lọ. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ṣé gan sá.
Yálà wà pọ̀, yálà àsìpọ̀, bí ṣe bá fi ràn ẹ́ lọ́wọ́ nìyẹn. Now To the main business. Ìdí tí mo ṣe ní kó yọjú sí mi ó ní wípé àjọṣepọ̀ tó wà láàrin ìwọ àtọmọ mi Tómi, mo fẹ́ kó dópin báyìí.
Ẹ̀mí Tómi mi.
Z. Fẹ́mi, sórí torí mò ń ṣọ́ age Tómi láti join, ó ní age tí mo fẹ́ kó dé kí n tó sọ ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ mi kan wà ní Brazil, èmi àti ẹ̀ ti fi àwọn ọmọ wa àti fi dáná láti kékeré, ipa àwọn náà máa fẹ́ra wọn, and èmi ò ní dalẹ̀ ọ̀rẹ́ láéláé. Àjọṣepọ̀ tó wà láàrin yìí dẹ̀ gbọ́dọ̀ dópin torí ẹni tó máa fẹ́ nìyẹn. Tómi ti lọ́kọ tiẹ̀, so you got to look for your own wife.
But daddy, tí n bá ṣẹ̀yìn, ẹ ṣàlàyé fún mi, ṣé mo ṣe nǹkan kan fún yín ni?
No, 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 ah, no, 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 o ṣe mi lẹ́sẹ̀ kankan. Àní bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni mo ṣe sọ fún ẹ yẹn. Ṣé ìwọ náà o ṣáà kọ́ mi tí mo fi ṣàdúrà tí mo ṣe fún ẹ? Kò dẹ̀ níwọ̀n ẹ kí gbogbo àdúrà tí mo ṣe fún ẹ kó yí padà kó dè pé.
But daddy, ṣé ẹ mọ̀ pé mi àti Tómi àti jọ wà for long.
Fẹ́mi, Fẹ́mi, sórí tí Ọlọ́run ló máa gbádùn lára Tómi ló ti gbádùn yẹn. Fìyókù lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á fàlùbá kọ́ sí òkú máa mú mi sí yẹn náà.
Tómi mi.
Ó Fẹ́mi, má dànù bí mi o. Ah, báyìí ni màá ṣe nǹkan mi, kò lè yí padà, gbogbo nǹkan ló lè yí padà. So I have taken my decision.
Àfọwọ́bá filẹ̀ nílé ayé, àfọwọ́bá filẹ̀ ní dúníyàn, ilé ayé tí ò lọ títí o. Ẹ àfọwọ́bá filẹ̀ lọ̀rọ̀ ayé yìí jẹ́, touch and go lọ̀rọ̀ ayé yìí jẹ́ o. Ọjọ́ kan ẹ̀dá fi gbogbo ohun tó ní sílẹ̀, ààrẹ ẹsẹ̀ mẹ́fà ojú ẹsẹ̀ mẹ́fà lọ rárá. Ilé ìgbẹ̀yìn nìyẹn o, ẹ ká ṣe rere. Àfọwọ́bá filẹ̀ nílé ayé, àfọwọ́bá filẹ̀ ní dúníyàn, ilé ayé tí
Àbámọ̀ bí bá ṣe pé Tómi pàápàá ó lójú kò fi ríran, ṣé àgbẹ̀ bíi tiẹ̀ ló yẹ kó fẹ́?
Rẹ̀ á pín sí o. Májẹ̀mú tẹ́nìyàn àtilẹ̀ jọ dá nìyẹn. Ẹ̀dá ò rántí.
Mummy. Oh, sorry. Ẹ̀gbọ́n. Ṣọ́rọ̀ ẹ̀gbọ́n lélẹ́yìí.
Kí ló dé?
Ìwọ náà wò, ṣé wọ́n sọ pé ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ẹni ọjọ́ mẹ́ta yìí? Kò dáàdì ń sìn, mo rí tiwa rò mọ́. Àfi ẹ̀gbọ́n wa ṣá, òun nìkan ṣá ló máa ń gbé jáde, kí ló dé? Ṣé òun nìkan ni?
Wo, èmi náà ń rí bẹ́ẹ̀.
Ẹ̀yin ọkọ mi, gbogbo ń tẹ̀ sọ pátá mo gbọ́. Ṣe rí nǹkan tí ẹ observe yẹn, èmi gan fúnra mi náà ṣàkíyèsí ẹ̀. Ṣùgbọ́n ṣá máa rọ̀ yín, máa bẹ̀yìn, sùúrù lẹ máa ṣe o. Torí bàbá yín ló joyè àgbàlagbà tó ń fárí apá kan dá kan sí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà fún mi ní time, máa mọ̀ bí ṣe máa settle láàárín yẹn. Ṣó ti yé yín?
Okay ma.
Ẹ bá mi sáré ṣe calculation yẹn náà, 500,000 pẹ̀lú 75.
Mọ́mì, ìyẹn lẹ̀ túmọ̀. Ó dáa náà, ₦575,000. Ṣé ti gbọ́?
Mo ń sọ ó dẹ̀ ń pé mo ti gbé nǹkan kan gbára wọn nìyẹn o.
Ẹ kú lé o.
Ẹ pẹ̀lẹ́, káàbọ̀ fún rẹ̀. Ó mà wá ga o. Lawrence, ṣé wà níwà àtọmọ ẹ̀ ń wù yìí? Tẹ́tí kúrò lè láti àárọ̀, ẹ̀ṣẹ̀ máa ń bọ̀ ń dà ẹ̀. Ìwọ wá jáde pẹ̀lú Tómilọ́lá, ó fi àwọn méjèèjì sílẹ̀. Ṣáwọn eléyìí ò kì í ṣọmọ ni? Tómilọ́lá, pẹ̀lẹ́ ọmọ daddy, kùrùkẹ́rẹ́ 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 òṣì tó máa bẹ́ẹ̀ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn náà ló ṣèrà wọlé àbí tó jóye onílànà onírìn òṣì lẹ́sẹ̀. Ṣáwọn àbúrò onítùmọ̀ sí ẹ mọ́?
Ah, mummy, but báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ jẹ́ máa ń bí èèyàn, mi ò like it, I don't like it.
You don't like it? Máa ń bí èèyàn. Lawrence, Lawrence, sórí tí màá fi ojú ẹ̀ kàn nínú ilé kan ṣe ta ìgbà yìí, o wà á fẹ́ pé òrírú ẹ̀ bí. Àwọn eléyìí wọn nítumọ̀ sí ẹ, ṣé wọ́n ń ṣọmọ àbí? Sórí tí màá bẹ̀ fà nínú ilé lórí ìwọ àti Tómilọ́lá, tí màá bẹ̀ fà lọ́rọ̀ ẹ̀ nínú ilé yìí, wọ́n gan wà á rí pé ara ẹ̀ á kọ̀ ó ń lọ àbí? Èmi ò ní o má lọ, àgbàrá ẹ̀ olóhùn òní lé wo. Èmi gan fúnra mi, mi ò ní gbà fún ẹ, mi ò ní gbà fún ẹ. Ẹ wò, mò ń bọ̀.
Nice one. Ọ̀rọ̀ náà dùn ó dùn bàjẹ́. Ó fẹ́ ké.
Ṣé o lè imagine wà pálapàla tí Ṣadé jẹ́ ń sí? O lè believe wípé láti alẹ́ àná ló ti lọ ṣẹ̀ṣẹ̀ dé láàárọ̀ yìí. Not even a call pé àǹtí mi bí báyìí báyìí ni mo wà, at least ṣe bọ́ kọ́ mi tè máa balẹ̀. Ah, ah. Ṣọ́ ara ẹ bí ṣe rọra sọ fún ẹ yẹn o, ṣọ́ ara ẹ o. So gbogbo wà pálapàla tó wù lọ́dọ̀ mọ́mí rẹ̀ tó fi transfer ẹ̀ síbí báyìí. Ah, ìkòkò onígbomi kò gbẹ̀yìn, ìsídà kò máa gbọ́ mi yé dáadáa, otherwise màá tiẹ̀ síta o, mo ráyè gbogbo òṣì yìí o.
Àǹtí mi, ẹ má bínú. Mo try láti pe nọ́mbà yín lánàá, fóònù mi wà switched off ni.
Ṣadé, má sọ yẹn, please don't go there. Sọ pé gbogbo tó ń sọ látẹ̀ nǹkan a gbọ́. Àmọ́ wípé o fẹ́ pe ẹ̀gbọ́n ẹ̀, aago ẹ̀ wà switched off yẹn. That is not an excuse.
O mọ nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ náà, kó lè fi other phone pè. Bó ṣe ní gbà ní kó má ní boyfriend náà, ó free tó bá fẹ́ ní boyfriend lọ sùn bẹ̀. Kò jẹ́ káàntì ẹ mọ̀ pé ò ní wálé ọmọ àsùnta ní ẹ̀.
So that ó máa lè tilẹ̀kùn ẹ̀.
Ẹ bá mi bí àǹtí mi kàn má bínú, ẹ jọ̀ọ́. Mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ti tó, that's okay. Lára, ṣé ìwọ náà ṣe ń bínú ni? Jọ̀nà ṣe Ṣadé wá jẹ́ gẹ́gẹ́ bí ọmọ kékeré. Ó yẹ kí wọ́n máa gbàdúrà kò tiẹ̀ lóyún ni. Ṣébi tó bá lóyún ó relieve wọ ni bọ́dì nìyẹn máa kó lọ́rùn ẹ̀. Má bínú, tó ti gbọ́.
Àǹtí mi, má bínú, mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ọlọ́mọ àjẹ́ kó pẹ́ kó tó yí ẹ.
Kò bínú mọ́.
Oh, just go go.
Ẹ má bínú mọ́.
Ẹ wo ojú fi gbogbo yẹn lè má bínú bọ́ náà gbàgbé ẹ. Lára, ṣó mọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ? Mo dẹ̀ fẹ́ kó advice mi nǹkan tí mo lè ṣe lé lórí.
Mo ń gbọ́.
Ṣòrí, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Lọ́múra, lọ́múra, má worry, má máa sọ fún ẹ next time, má worry, má máa sọ fún ẹ tó bá yá.
Ṣé wa okay?
Yes.
This is the second time tó máa sọ fún mi pé o fẹ́ sọ̀rọ̀ fún mi, ọ̀rọ̀ kan ń gbé ẹnu, at the end of the day o ò ní sọ nǹkan kan. Kí ló ń ṣe? O mọ̀ wípé problem shared is averagely solved. Ah ah.
I know, but má worry sẹ́. Ṣé bí mo sọ pé mo fẹ́ sọ nǹkan fún ẹ? Má máa sọ fún ẹ gbà mí, má worry, má worry. Já máa lọ síbi tá à ń lọ, lọ́múra.
Má jẹ́ ọpẹ́ o. Ṣùgbọ́n kọ́mọ yẹn má lọ rìn gbogbo wọjà.
Ẹnu wáyà nìkan ni ó jẹ́ problem.
Wáyà náà.
Ẹ wò, tá a bá ti ra wáyà, ó máa everything máa wá okay.
Ṣó ti short ni àbí kò ṣe join?
Kò ṣe join, wa máa nídìí láti ra wáyà mi ní sá.
Ṣó tán?
Bẹ́ẹ̀ni sà.
Ṣóun ló kọ fún wọn yẹn? Iye owó ẹ̀ ló ti kọ fún wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kí ló wá ṣe eléyìí?
Kò sí nǹkan tó ṣe sà.
Eléyìí.
Àtọ́ kò sí nǹkan tó ṣe sà. Everything wà okay. Ó lé ní sà.
Eléyìí ń ṣiṣẹ́. Ok, ìyẹn túmọ̀ sí pé eléyìí ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Pápápá.
Níbo?
Ibi gym bẹ́ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ sí sínsìn ni.
Ok, ó ṣe.
Ẹni ẹnìkan ni a kàn ní ìdí wáyà sà. Àwọn àmì ṣe.
Alright, màá approve owó fún ẹ kí.
Ẹ káàbọ̀.
Ilé máa jẹ́ báwo ni?
Kí ló màá ní kó approve owó
Alright sà.
Ẹ kí ló dé tí kí ló wá ṣe mí?
Kí ló mú ẹ sá kúrò nílé lálẹ́ àná?
Kì í ṣe pé mo sá kò lè sórí wọ́n dédé pè mí látòtẹ́ ni. Ó ní nǹkan tí ó jẹ́ ìtàn torí ẹ pè mí yẹn ni mo sáré wá yanjú. Ilẹ̀ dẹ̀ ti ṣó kí a tó yanjú ẹ̀. Wọ́n náà dẹ̀ ló ní má máa pẹ́ kí má máa rìn irú mọ́.
Kó má fòrò rìn mọ́, kò burú. Nǹkan kan urgent ló sáré wá ló fi èmi ìyàwó ẹ̀ sílẹ̀ nílé ló ń sábọ̀ lọ́tẹ̀ẹ̀lì.
Mo ṣe máa sá.
Ṣé wọ́n ti pé bó ṣe dìde lórí Tómilọ́lá tán lánàá, ọ̀dọ̀ mi ló yẹ kó máa bọ̀ gẹ́gẹ́ bí àdéhùn, gẹ́gẹ́ bí tí bàbá sọ fún wa. Ó wá ṣe tán nìyẹn, ìwọ wá ń sábọ̀ ń bí báyìí. Ó wá ní kinní kan, ó ní wọ́n pè é ó urgent. Kí ni gbogbo yẹn báyìí torí Ọlọ́run? Gbogbo ohun tó yẹ kó o gbà lára Tómilọ́lá tó jọjọ orí tó yẹ kémi àti ẹjọ́ pín, ó wá mú gbogbo ẹ̀ wá máa kó sọ́dọ̀ tiẹ̀ nìkan. Láì tèmi ò wà important tiẹ̀. Ṣó fẹ́ sọ mí lẹ́lẹ́mìí kúkúrú ni?
Kò ẹ máa wá bá ẹ ń lé, ṣebí ọ̀rọ̀ lé náà ni.
Ṣé bí wọ́n lo lòtẹ́ẹ̀lì yìí? Ó dẹ̀ ní yàrá ń bẹ̀. Ẹ kò lè jẹ́ kémi àti ẹjọ́ wọlé lọ.
A kò jọra wọn. Ntí bàbá fẹ́ ká ṣe ni pé tí bá ti ń kúrò lọ́dọ̀ Tómi ní kí bá bọ́ sọ́dọ̀ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ti lé tó ti lapse, tó bá dalẹ̀ jẹ́ ń délé.
Ẹ kò burú. Ṣé bọ́kọ mi ló jẹ́? Ṣé wàá rí ẹ̀tọ́ tó fi ń dùn mí gẹ́gẹ́ bí ọkọ? Ìyẹn gan mo fẹ́ wá gbà lótẹ́ẹ̀lì. Sórí tèmi orí Tómilọ́lá dé nǹkan kan yẹn, tá bá délé àmọ́ lọ yanjú yẹn. Ó yá, ẹ jẹ́ á lọ.
Mi ní àmì gbogbo nǹkan tó wà lẹ́tọ̀ọ́.
Kí ni?
Àṣeyàn àtúnṣe lálẹ́.
Kò sí wàhálà, ẹ̀mí ẹ̀ gbé bọ́kùnrin ni ẹ.
Ó fà á ni.
Kí ni? Ọ̀gbẹ́ni já lọ, máa ń dá mi dúró jàre.
Gbogbo tó bá ti ní wàhálà èmi ò fẹ́ wàhálà tó ti yẹ gbogbo wàhálà báyìí mi ò fẹ́ o.
Ó yẹ ṣàjà lọ. Ẹ bàbá, ẹ wò, ẹ dàgbà, ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà òṣì. Iṣu ọmọ ajiná fẹ̀yìn náà jẹ. Torí Lawrence mo ṣe pè yín o. Ẹ wo, ọ̀rọ̀ ẹ ti sú mi báwo ti gèjì ẹ̀mí mi. Ẹ ṣàrántí gbà tá a bá sọ́dọ̀ yín àwọn àlàyé tẹ́ ṣe fún wa. Àmọ́ kàkà kọ́kọ́ mi mú lò, irọ́ ni o. Ṣe rántí pé ẹni tó bá ti bọ́ ọmọ mi lò tán kó máa bọ̀ lọ́dọ̀ mi? Ṣùgbọ́n nísìnyí kò tiẹ̀ ń ṣe rárá. Igbá kan ni àwo kan ni ẹ̀yìn ń dùn mí, ọrùn ń ro mí ni. Kódà ìgbà tí complain fẹ́ pọ̀ jù, ìṣe mo dìídì lọ kàgbó lóríṣiríṣi fún àwọn àgbo gidi pé kó lè máa lò kára ẹ̀ lè le, kó lè máa wá sọ́dọ̀ mi. Àmọ́ kò gbà o. Bẹ́ẹ̀ ni sà, kò gbà. Ẹ wo ohun tèmi ṣàfẹ́ ká ṣe ń sìn ni pé ẹ bá mi bá sọ̀rọ̀, kẹ́ ẹ ṣàlàyé fún gidi pé kó dẹ́kun àti máa bọ́ ọmọ mi lájọṣepọ̀. Ó ti sú mi, mi ò ṣe mọ́. Bàbá, ó yé mi nǹkan tẹ́ ń sọ, ṣùgbọ́n ó ti sú alẹ́, mi ò gbà mọ́. Gbogbo wa là ń gbàdúrà pé káwọn ọmọ wa kọ́ gbẹ̀yìn wa. Tí òkú bàbá wa bá ti wá gba ọgbọ ọjọ́ orí tó wà lórí ọmọ mi táwa pín sí tiwa, mélòó ló wá kù fọmọ? Ọjọ́ mélòó ló kù tó máa lò láyé? A ní ẹ bá mi bá a sọ, bá alẹ́ mi ò ṣe mọ́ sẹ́. Mi ò ṣe mọ́ bàbá yín tó ń dùn mí ni mo sọ fún yín yìí o, mi ò ṣe mọ́ o.
Bí ò bá wọ̀, mo máa pariwo ẹ̀ fáráyé gbọ́ ni. Mo máa pariwo ìwà ayé máa gbọ́n ta ṣètí lè fi jóná toró ti sú mi. Ẹ́ ó dáa, mo ti gbọ́. Yeah, yes sir. Mo ẹ hold on sir, ẹ jọ̀ọ́ sir, ẹ hold on sir.
Mo ní kẹjọ, ṣé lè rí bí 20,000 fún mi láàárọ̀ ọ̀la?
Ẹ jọ̀ọ́ daddy, màá pè yín padà sir, ṣe ti gbọ́? Màá pè yín padà sí. Yes sir. Kí ló sọ kó ṣẹlẹ̀?
Ṣé lè rí bí 20,000 fún mi láàárọ̀ ọ̀la? Mo fẹ́ sáré lọ síbì kan láàárọ̀ ọ̀la, ẹ dẹ̀ mọ̀ pé dájú ò ṣe bí ìrówó lọ́wọ́ wọn, so torí ẹ̀ ní, ẹ jọ̀ọ́.
Yóò mo ṣe fún ẹ ní kan náà.
Last week ni mummy, mo ti ná tán. Ah.
Ah, ìwọ ọmọ yìí, ọ̀rọ̀ ẹ̀ sú mi ò ṣe ẹ fẹ́ sọ mí dẹ̀dùn arinlẹ̀ ni.
Ara mummy, ah ah.
Mo wá, mo wá, mo wá lójoojúmọ́, kí ló dé? Kí lẹ̀ ń fowó ṣe?
Ṣé mo pé tí mi ò bá fẹ́ lọ, mi ò ní wá béèrè owó lọ́wọ́ yín?
Kò burú, kò burú, mo ti gbọ́, mo ti gbọ́. Máa lọ, máa lọ, máa rí ẹ later.
Ẹ máa fún mi àbí?
Mo máa fún ẹ, máa rí ẹ later.
Ẹ ṣé mummy.
Ǹjẹ́ kó lu ẹ̀ṣin tó máa ṣe.
Ọ̀rọ̀ yóò yé mi, kí ló dé? Ẹ̀jẹ̀ fi mí lẹ̀ náà. Ẹ fi mí lẹ̀, kí ló dé?
Mi ò lè fi ẹlẹ̀.
Ẹ máa fi mí lẹ̀ ni.
Mi ò lè fi ẹlẹ̀ tómi lọ́la. Kí ló dé? Ṣé tí ẹ di ni? A ní mi ò fẹ́ closeness kankan láàrin wa àti bàbá ẹ̀. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún ẹ, rẹ̀ gbọ́dọ̀ ṣe ni.
Fọmọ mi, kí ló tẹ̀ ṣe báyìí, for God's sake? Kí ló tẹ̀ ṣe báyìí? Èyí lè máa sọ wípé ṣe é ẹtí ẹtí má ṣe bímọ, ṣe sí má ṣe mọ́, tún ṣe báyìí, ṣe báyìí, ẹ kàn ń gbé lọ gbé bọ̀, gbé lọ gbé bọ̀, gbé lọ gbé bọ̀. In fact, you are a confusionist.
Mo gbà, confusionist tó pè mí yẹn gan ni mo jẹ́. Kí ló dé gan náà tómi lọ́la? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí láìpẹ́ ọjọ́ ni?
Ọ̀rẹ́ ẹ̀ lè separate me àti daddy, is not possible.
I am separating you guys now. Mi ò fẹ́ closeness ẹ̀ méjì, ṣé tí ẹ di ni? Wá mi tí ò bá gbọ́rọ̀ sí mi lẹ́nu, tí ò bá gbọ́rọ̀ sí mi lẹ́nu, sórí ọ̀rọ̀ àyà mi méjèèjì yìí máa fi ṣépè fún ẹ, kó dẹ̀ máa mú ẹ bẹ́ẹ̀ ni.
Okay, so nǹkan tẹ́ ẹ fẹ́ ni wípé kí n má gbowó lọ́wọ́ daddy mọ́.
Bẹ́ẹ̀ ni.
Kí n má daddy jáde mọ́, kí n má ra nǹkan fún mi mọ́, kí n má bá wọn sọ̀rọ̀ mọ́. All right, mo ti gbọ́.
Wá wá wá, o gbọ́ lásán, o gbọ́dọ̀ gbà sí mi lẹ́nu ni, torí pé mi ni mo bí ẹ, mi ò dẹ̀ kọ̀rọ̀ sí ìyá tó bí mi lẹ́nu. Nítorí náà wọ́n gán fúnra rẹ bó ṣe wà yìí, o ò ní right láti kọ̀rọ̀ sí mi lẹ́nu. Wo Tómilọ́lá, ọkọ mi, kì í ṣe pé mo kàn déédéé bínú àbí pariwo lásán. Sórí gbogbo ariwo tí mò ń pa yìí, ó ní reason. Mi ò dẹ̀ rí kòtò ńlẹ̀ kí n ní kò tẹ̀sẹ̀ bọ̀ ọ́. Sórí ọkọ mi, ohun tí ọmọ kékeré bá gun igi láti wò, conveniently làgbàlagbà máa jókòó sórí àga tó máa rí. Ohun tí mo fẹ́ ni pé má bàbá bẹ́ẹ̀ jáde mọ́. Ṣó ti gbọ́, ọkọ mi?
Mo ti gbọ́, mummy, honestly, mo ti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ.
Ṣe promise me?
Yes, mummy.
Ṣe ọkọ mi, ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu.
Dáadáa, ọmọ dáadáa.
Lẹ́ni àbáyé ẹ̀jẹ̀ ṣọlá òkúrú ni ṣọlá oníkà ìwọ oníkà lẹ́ni máa mo máa ìwọ mọ́mí ẹjọ́ máa mọ́mí ẹjọ́ torí ọdún mọ́mí ẹ̀ mọ́mí please mọ́mí ẹ̀ táwọn ilé máa gún ẹ̀ mọ́mí máa gún ẹ̀ mo dáná mọ́mí dáná gún ẹ̀ lẹ́ni àlejò mi nígbà wọlé òde lẹ́ni máa gún ẹ̀ pàdé máa gún ẹ̀ pàdé nìyí ni ìwọ kágbáyà yìí.
Fẹ́mi, má bọ̀, Fẹ́mi.
Ó sọ pé wọ́n wà bíbá pé wọ́n ń fa wàhálà or something like that.
Bíbá yìí ni ibi báyìí làwọn méjèèjì ti ń jà. Wọ́n mi mú ọkọ̀ bẹ́ẹ̀ dání, mi mọ nǹkan tó ṣẹlẹ̀, bíbá lọ sí ìjà mi.
Ní sùúrù, ní sùúrù. Ó sọ pé bíbá ni wọ́n wà.
Bíbá yìí ni, bíbá yìí ni.
Ó dẹ̀ sọ pé wọ́n ń fa wàhálà bíbá yìí.
Mo ní bíbá yìí ní sísìn ni wọ́n ṣe wá gbọ́ ọmọ bọ́ta ni mo dá. Bíbá yìí ni.
Ọ̀sẹ̀ rí ìyẹn láti wò náà.
Mọ́mì.
Mọ́mì.
Dádì. Mo mà dáràn o.
Mọ́mì, dádì.
Mọ́mì ẹ̀ mo mà dáràn o.
Ó sọ pé bẹ́ẹ̀
Bíbá yìí ni, bíbá yìí ni, bọ́lá wà wà, bọ́lá wà.
Àfọwọ́bá filẹ̀ ilé ayé, àfọwọ́bá filẹ̀ ìdúníyàn, ilé ayé tí ò lọ títí o. Ẹ àfọwọ́bá filẹ̀ lọ́rọ̀ ayé yìí jẹ́, touch and go lọ́rọ̀ ayé yìí jẹ́ o. Ọjọ́ kan ẹ̀dá fi gbogbo tó ní sílẹ̀, ààrẹ ẹsẹ̀ mẹ́fà kò jọ ẹsẹ̀ mẹ́fà lọ rárá. Ilé ìgbìmọ̀ o, ẹ̀ ká ṣe rere. Àfọwọ́bá
Àwọn kan fẹ́ sáré jẹun ní títì nígbà. Ìjọba mi ṣáwà fún dáadáa.
Yàrá ìkẹyìn mi.
A ní o take care easy ẹ, take care easy.
Ẹ ṣé a lè rí ṣìkan lára mi?
Oúnjẹ tó wà kó wà bẹ́ẹ̀ bá ti kàkà lẹ́ báyìí ẹ máa rí.
Ẹ̀dá rántí yàrá oníyà kan tá a fẹ́ yí sẹ́gbẹ̀ẹ́
Tí o take care easy ẹ. Everything máa wà okay.
Àti
tí ò ní sáyé kan rárá.
Àrí wọn, àrí wọn, àrí wọn, àrí wọn.
A fẹ́ yí sẹ́gbẹ̀ẹ́ òsì, àyè yẹn ò mà
Inú ilé náà máa wà, wọ́n ṣáà lè fò jáde.
Mímí ò tí ẹ rò pé mo fẹ́ padà sílé yẹn.
ní o. Àfọwọ́bá filẹ̀ lọ̀rọ̀ ayé yìí ká ṣe rere.
Ó jẹun ẹni.
Oúnjẹ yẹn ò lọ lẹ́nu mi.
Kí ló mí báyìí pé kò lọ lẹ́nu ẹ̀? Jẹun ẹ̀ náà, jẹun. Jọ torí Ọlọ́run yá jẹun. Jọ jọ jọ. Mi ìṣú ọ̀pọ̀ tí jẹun gangan láti bẹ̀rẹ̀ àti kò lẹ̀. Yá jẹun. Jọ torí Ọlọ́run. Everything máa wà okay, jọ nítorí Ọlọ́run. Jọ jọ. Mo fi màámi bẹ̀.
Hello sir, ẹ jọ ṣé police station ní sir? Láti DRF car wash. Àwọn kan ló wá fọ mọ́tò lọ́dọ̀ wa ń bì. Ìgbà wọn ní kí n fọ ẹ̀yìn búùtù yẹn kí n nínú ẹ̀nù. Bẹ́ẹ̀ ni mo bá òkú èèyàn níbi ẹ̀yìn búùtù yẹn. Ẹ bẹ́ẹ̀ ni sir. Ẹ jọ ètè máa bọ̀ ń sin sir. Tòun láwọn lọ jẹun nìkan tó dé kẹ́ lè ká wọn mọ́ bẹ́ẹ̀. Ẹ ètè máa bọ̀ ẹ jọ. Thank you sir.
Àfọwọ́bá filẹ̀ nílé ayé.
Ẹ sà, àwọn ni.
Kí ló ṣẹlẹ̀? Kíá.
Báwo ni òkú ṣe dénú boot mọ́tò ẹ̀?
What?
Oh yes.
Nínú mọ́tò mi.
Ó wà nínú boot ẹ̀.
What are you talking about?
Fún mi kí n wẹ̀. Mọ́tò tèmi.
Yes.
Mọ́tò wo?
Check it, check it, it's there now.
Mọ́tò wo?
Kò possible nínú mọ́tò.
Ah! Mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Àkóbá ń bà káwa má rí o. Àdábá mo ní káwa má rí o. Kóbá dábà oníjẹ́ ti gbogbo wa. Ọ̀rọ̀ tá ò mọwọ́ tá ò mẹsẹ̀ táyé ń dìlé ní lórí èmọ̀mọ̀ níjẹ́ ti gbogbo wa. Àfọwọ́bá filẹ̀ nílé ayé, àfọwọ́bá filẹ̀ ní dúníyàn, ilé ayé tí ò lọ títí o.
Ẹ ló dùn ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kún?
Mo gbàgbé sí ọjà sitting room ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mọ́mì! Báwo ló ṣẹlẹ̀? Yé! Daddy! Daddy! Oh, mọ́mì mi! Daddy! Daddy! Ah!
Hello, chief. Ẹ rà sà. Ṣé hòtẹ́ẹ̀lì lẹ wà abilé? Ok, hòtẹ́ẹ̀lì lẹ wà. Ṣẹ̀rí náà sà, mo rán one of my inspector kan bọ̀ lọ́dọ̀ yín náà. Mo fẹ́ kó wá bá mi jẹ́ àwọn iṣẹ́ kan fún yín sà. Rárá sà, kò le sà, kò ń ṣe ọ̀rọ̀ orí fóònù. Ṣẹ́gbọ́n sà, ó máa tó dé ọ̀dọ̀ yín náà lágbára Ọlọ́run. So wá bá mi jẹ́ àwọn iṣẹ́ yẹn fún yín. Ẹ ó ti yé mi sà, kò le rárá. Èmi náà jẹ́rìí yín sà, mo jẹ́rìí yín. Ẹ ok sà, ẹ ṣeun gan sà, thank you sà. Yeah, Cobra, jọ̀ọ́ tó bá fẹ́ dé ọ́fíìsì náà, bàbá mi sọ fún Inspector Sulaimon pé ara mi ó le díẹ̀ lénìí, mi ò ní lè wá sí ọ́fíìsì.
Okay, sir.
Yes. All right. Tó bá yà máa sọ. Hello, yes. Can I help you? Okay, ìrẹ́ni DPO lọ́wọ́. Please sit down. Ẹ ṣé o sí?
Yes, sir.
Ó jàre. What can I offer you?
Nah, no problem.
Ẹ fẹ́ nǹkan?
Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, madam ńkọ́?
Madam wo?
Ìyàwó yín.
Ìyàwó mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ actually, àtàná lèmi ti wà níbí. So mi tí ì rí látàlọ́. Ṣé ò sí? Kí ló dé? Mo filẹ̀ sílẹ̀ ni.
Àtàná tẹ́ ti kú nílé yẹn, lánàá ni àwọn boys wa wà ní checking point. Wọ́n láti rí ọmọ yín Tómi àti ọkọ àfẹ́sọ́nà ẹ̀, which is Fẹ́mi.
Ẹ kí ló ṣe wọ́n? Kí ló ṣe Tómi àti Fẹ́mi?
Chief, torí n tó ṣẹlẹ̀ ló jẹ́ kí n wá. Kò sí aburú kankan pẹ̀lú Tómi àti ọkọ ẹ̀ o.
Kí ni, kí ni, kí ni, kí ni?
Gbà táwọn boys wa check boot wọn, wọ́n láti rí òkú èèyàn nínú ẹ̀.
Òkú èèyàn?
Bẹ́ẹ̀ ni sà.
Òkú ta ni?
Òkú ìyàwó yín ni.
Ọlọ́wọ́, I said it! I said it! Láti ìgbà tí mo ti rí ọmọ Fẹ́mi yẹn ni mo ti mọ̀ pé ọmọ burúkú ni. Gbogbo ìgbà lójú ẹ̀ máa ń ṣe wọ̀nyí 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 báyìí. Ó ti pa mí láyà. Fẹ́mi pa mí láyà. Ẹ̀dọ̀, ibo náà wà Tómi àti Fẹ́mi, ibo náà wà báyìí?
Ẹ Fẹ́mi àti ìyàwó ẹ̀, wọ́n wà ní ọ̀dọ̀ wa.
Òkú yẹn ńkọ́?
Ẹ bá dé ọ̀dọ̀ wa.
Ó yá, ó yá lọ́dọ̀, ó yá, ó yá báyìí. Ó yá báyìí. Ọlọ́run mi o.
Mo lé mi kọ́ ni mo pa.
Jẹ́wọ́, jẹ́wọ́, mo lé mi kọ́ jẹ́wọ́. Gbọ́dọ̀ ọmọ Yorùbá dárí wúrun. Kí ló dé tó fẹ́ para ẹni? Jẹ́wọ́ ìyẹn.
Sórí
Sórí ọkọ̀ wa ni kò jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Jẹ́wọ́.
Yé!
Jẹ́wọ́. Jẹ́wọ́ yẹn náà.
Yé!
Ẹ ló ní sùúrù bóbí.
Kí ló ṣe?
Kò ní jẹ́wọ́ ti lágídí jù.
Yé! Yé!
O ò tí jẹ́wọ́ náà.
Ọ̀gá.
Ọ̀gá, bọ̀bọ̀ yóò fẹ́ jẹ́wọ́.
Already àti jẹ́wọ́ sà.
Ah, kí ló ń ṣe ìwọ ọ̀bọ ìbáyìí? Jẹ́wọ́.
Èmi kọ́ ni mo pa.
Kò jẹ́wọ́ o.
Ah, jẹ́wọ́ ká lè ràn ẹ́ lọ́wọ́. Ṣó fẹ́ para ẹ síbí ni?
Sà, bọ̀bọ̀ yìí stubborn gan.
Kí ló ń ṣe ẹ́ báyìí?
Èmi kọ́ ni mo pa, mo kàn bá òkú yẹn, èmi kọ́.
Ìwọ kọ́ ló pa.
Ẹ̀mí lọ tó mi, èmi kọ́.
Ok, kò sí problem.
A máa lu pa ni ọ̀gá ilé ò lè jẹ́wọ́, agídí ẹ̀ ti pọ̀ jù.
Kò fẹ́ jẹ́wọ́ ni. Ẹ jẹ́ ká tọ̀ṣọ́ ẹ̀ sí, kò fẹ́ jẹ́wọ́.
Ṣé bá ṣe máa wò lélẹ́yìí? Ẹ wò, ṣe rí case yẹn aláti kóná mọ́ dáadáa, because ìyẹn kò lè wá from nowhere kó lè wá pa mọ́ sí wa just like that.
Possible.
Èmi náà ti sọ fún daddy tẹ́lẹ̀. Mo ní tó bá yẹ pé Fẹ́mi ló pa mọ́mì, ẹlẹ́ṣẹ̀ kan kì ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, ó gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ ni.
Àlọ́ sọ, ó sọ, ó sọ.
But nǹkan tó kàn rú mi lójú ni wípé Fẹ́mi tá à ń sọ̀rọ̀ yìí, nígbà tí mumsy wà láyé, mumsy like ẹ̀ gan.
Ó dẹ̀ hàn sóhun náà pé mọ̀mísí like ẹ̀.
Of course, gbogbo wa la mọ̀ yẹn.
Ó dẹ̀ tún wọ̀n sí gbogbo wa náà. Kí ló máa ń fà tó máa fi di pé bí wọ́n ń para wọn ń gbẹ̀mí èèyàn kan?
But food for thought.
Ẹ ti tọmọdé bọ̀ ọ́ po. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá hu ìwà kan, òun fúnra ẹ̀ ló mọ̀dí tó ń fi hu ìwà tó ń hu yẹn? Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ gbàgbé ẹ̀. Nígbà tẹ́ bá tún ń ronú padà, ẹ má gègé àgé sẹ́yìn. Kí ni òkú ìyá yín wá nínú mọ́tò ẹ̀? Ẹ kó ṣàlàyé. Àbí Fẹ́mi òun ló pa ìyá yín.
Fẹ́mi ló pa mọ́mì.
Oh yes. Adéjìyà kó tó lọ.
But sista Tómi náà ń kọ́. Ẹ ṣáà mọ̀ pé sista.
Sọ̀rọ̀ Tómi, ṣẹ́yìn ò mọ̀ pé Tómi tí yóò fẹ́ àwa làwa máa wá jẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ ìyá ẹ̀ ó ṣe kókó ju tọkùnrin lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Yes.
Ẹ wọlé ló ń tí.
Okay, daddy. Ẹ ṣá.
DPO chief chief ṣé kò fẹ́ jáde? A jẹ́ pé Akínmọ̀rin lorúkọ mi. How are you? Ẹ ó dáná. Lóò ló má jẹ́ wọlé tí mo fẹ́ rí ẹ fún òde púpọ̀ wá. Jọ. Sórí ọmọ Fẹ́mi tí ó wà lọ́dọ̀ yẹn, àkíyèsí yẹn, òun ni mo fẹ́ kẹ́ bá mi fi ọ̀pọ̀lọpọ̀ ìyà tó dáa kẹ́ bá mi fi jẹ́. Ó ṣe lè pa mí níyàwó, ó pa èmi láyà. Yàtọ̀ sí ẹ̀wẹ̀, ọ̀ràn ti wà lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀ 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 tó máa ń wù níwà. Wo tí wọ́n bá lè pa, ó tiẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tó lápò tí mo fẹ́ kó bá mi wá nǹkan ọ̀hún mọ́ lẹ́sẹ̀ njó gbọ́, yàtọ̀ sí tìyàwó mi tó pa.
Chief, ẹ̀ràn olófòfó níṣẹ́ ẹni kò jẹ́ dáadáa. Kí ni iṣẹ́ olófòfó?
Àti kó tún jẹ́jú bí mo ṣe sọ̀rọ̀.
Ṣé rí ọmọ yẹn, wọ́n ròyìn ẹ̀, wọ́n ló ní ìgbéraga gan.
Wọ́n náà ti rí Ìgbéraga wà
Ọlọ́run. Ṣe rí ìgbéraga yẹn gangan ló máa jẹ́ kí n fi bá báyìí láyà jẹ́. My chief, Máa fi ìyà jẹ́ tó ń gbọ́ máa gbà pé yes, òun rí ìyà.
ojú òní tiẹ̀.
Ṣe ti gbọ́, chief?
Tí mo torí ẹ̀ fẹ́ rí ẹni ẹ̀.
Kò sí problem.
Pẹ̀lú yẹn wọ́n ń sọ lórí fóònù.
Bẹ́ẹ̀ ló yé mi bàbá. Ẹ jẹ́ kí ajá wọlé kí n ṣe lálejò náà.
Àlejò gbogbo gbà má wọrí.
Chief chief.
Ẹ o ṣe òbí ẹ.
Àfọwọ́bà filẹ̀ ìdúníyàn, ilé ayé tí ò lọ títí o. Àfọwọ́bà filẹ̀ lọ̀rọ̀ ayé yìí jẹ́, touch and go lọ̀rọ̀ ayé yìí jẹ́ o. Ọjọ́ kan ẹ̀dá fi gbogbo tó ní sílẹ̀, àárẹ̀ ẹsẹ̀ mẹ́fà, ojú ẹsẹ̀ mẹ́fà ló rárá. Ilé ìgbẹ̀yìn nìyẹn o, ẹ ká ṣe rere. Àfọwọ́bà filẹ̀ ilé ayé, àfọwọ́bà filẹ̀ ìdúníyàn, ilé ayé tí
Tómi, jọ sọ fún mi, báwo mo ṣe wá kó ní police station?
Honestly, mi mọ̀. Tí bá sọ fún ẹ pé mo mọ, irọ́ ni mo pa. Ìwọ náà ṣàmọ̀ gbogbo effort yín láti pé kí n jáde ńbẹ̀ yẹn. Àmọ́ all of a sudden, àwọn bíbí kan ní kí n máa lọ. Mo wà surprise.
O mẹ́ni tó wá bẹ̀rẹ̀?
Ìmọ̀ èèyàn tó béèrè mi, ó ṣàní kí n máa lọ. And ṣùwárí yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n wá ń bother mi. Bó kàn déédéé sọ aṣọ fún mi pé kí n máa lọ. Ah, but mo ń fura sí daddy. Honestly, mo ń fura sí daddy. Daddy. Daddy.
Owó òde sọ̀rọ̀ ọ̀rọ̀ kí wúwo títí ká fọ̀bẹ̀ bù náà.
Ṣé mo pé mo ti fẹ́ sọ̀rọ̀ kan fún tipẹ́tipẹ́? Mo mi mọ bí mo ṣe máa sọ, because mi mọ bó ṣe máa fẹ́ òun báyìí.
Sọ ṣáà sọ ẹni àwọn.
You lè believe, you lè ever believe wípé nǹkan máa ń wà láàárín èmi àti daddy?
Ok, bí irú kan?
Ẹ ṣé o understand ni? Àní nǹkan máa ń wà láàárín èmi àti daddy. Èmi àti daddy máa ń lájọṣepọ̀.
Kí ló wá dé? Kí ló dé tó wọ́n mi bẹ́ẹ̀ yẹn sìn?
Má bínú, ó shock mi ni.
Ṣoṣo dẹ̀ mọ̀ pé nǹkan tí mi ṣe fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nìyẹn.
Ah, this is strange. Very, very strange. Ah, ìkà ni daddy yìí.
Ibi tí gbogbo ẹ ti wá dàrú mọ́ mi lójú rèé. Ara ń fún mi sí mọ́mì pàápàá fúnra wọn. Ó dàbí pé mọ́mì kan pàápàá wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ yìí, wọ́n kàn sọ ni, wọ́n pretend ni. Because every time tá a bá jọ ní nǹkan pọ̀, tí bá wọlé lọ bá daddy, àwọn ọlọ́mọ wa pè mí pé daddy ń pè mí, tí bá dẹ̀ lọ bá wọn, àjọ máa ní nǹkan pọ̀. Mọ́mì ló dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀ àbá àwọn ọmọ ọ̀pá kankan. Ṣé báwọn náà ń pè mí wọlé?
Mummy ẹ ló máa ń lọ pè fún daddy ẹ. Ah, issue yín wà complicated. I'm sure you need a spiritual attention right now. Wo, o need bí a kan ká gbé lọ sọ́dọ̀ pastor kó wà lábẹ́ ààbò. O need deliverance, serious deliverance.
Ah, ó tiẹ̀ ti wá sú mi báyìí sí i, mi tiẹ̀ wá understand nǹkan ọ̀rọ̀ ìgbésí ayé ara mi gan ti sú mi náà nísìnyí. Ọ̀rọ̀ ti di bó ṣe rí nísìnyí, mi mọ nǹkan tí màá ṣe. Ṣé kí n padà lọ lé kí my daddy continue lẹ́yìn mọ́mì ni, àbí kí ni kí n ṣe? Ó ti sú mi.
No, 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 please, please. O ò ní padà sílé. Ah, I feel for you. But you see, God will take control. Kò tí yẹ, God will take control. Àmọ́ wà kàn ṣe sí. Please. Ah.
Daddy, Daddy, I need nothing but the truth. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún mi. Ah ah, ṣé bójú mi ló ṣe? One thing tí mo mọ̀ ní wípé Fẹ́mi ò mọ̀ kankan nípa ikú mọ́mì. Because gbogbo ibi tá a lọ lọ́jọ́ yẹn, àjọ lọ ni. I know everything about him and his movement on that day. Daddy, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ fẹ́ sọ ni, ẹ sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́mì.
Má ṣe o. Ó má ṣe o. Ìyẹn ni wípé ó ti dé level yìí tó mi kí wọ́n ní mò ń parọ́. O tún wá fi yẹn sílẹ̀, o bẹ̀rẹ̀ sí ní nà mí lọ́rẹ́, o náwó sí mi báyìí, o ṣe báyìí mí. Wọn kì í bí ọba ti ń ṣe báyìí sí bàbá ẹ̀, ó nà bàbá ẹ̀ nìyẹn. Kí ló lè tó lè nà tó mi? Ìwọ náà jẹ́ ká jọ fi ojú inú wò. Kó tó di pé ẹ̀yin wá sáyé rárá, lèmi àti ìyá yín ti wà báyìí. Lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìríjẹ, lọ́jọ́ mímu, lọ́jọ́ àìrímu, àjọ wa tímọ́tímọ́ ni. Títí títí tá a dẹ̀ rọra ń kó yí mọ́ra wọn kẹ́yìn tó wá wá sáyé. Ẹ tún wá wá sáyé náà nìyẹn. Àtọ̀ yín títí tẹ́ fi di gọlọ̀tọ̀, tẹ́yìn náà ti tó ẹni tó yẹ kó máa tójú bọ́ fúnra ẹ̀. Ìsìn tí ó ti yẹ káwa náà fẹ̀yìntì ká máa jẹ wọn mọ́ ni màá wá ṣẹ̀ṣẹ̀ máa pa ìyá yín fún kí ni ó jàre. Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ee ee ee, ó ń dẹ́rù bà mí torú láti ṣọ́ ọ̀rọ̀ tó bá ń ti ẹnu ẹ jáde. Ọ̀ má ṣe o. O ò mọrú ìfẹ́ tí mo ní sí ìyá yín ni. Tó bá mọ̀, ò ní sọ ohun tó ń sọ jáde yìí. Wá gbọ́ òótọ́ mi, ọ̀rọ̀ ti dọ́dọ̀ ọlọ́pàá. Ó ti dọ́dọ̀ ọlọ́pàá báyìí. Gbogbo ohun tó ní kálukú wa bá dẹ̀ ń sọ, òun náà máa kọ sílẹ̀. Ọ̀rọ̀ tó bá ń bá ọlọ́pàá sọ kò gbọ́dọ̀ yàtọ̀ sí ìtẹ́mi máa bá wọn sọ. Because I know you cannot afford to lose your mother and still lose your father.
And that is the more reason why my father must tell me the truth.
Wọ́n máa ń pè ọ̀rọ̀ ìlówè, ó má bẹ̀rẹ̀ sí ní láwé mú. Ẹ gbogbo ohun tẹ́ bá máa bá mi ṣe, mo ní láti mọ ìdí tí ọmọ Fẹ́mi yẹn ṣe ronú tó pa mí níyàwó. Ẹni yòówù kó wá pa mí níyàwó, I want to know, I need to know.
Daddy! Daddy! Ta lẹni tó pa mọ́mì? Àti wípé irú kú wo gan ló pa mọ́mì?
Tó irúkú wọn ló pàyàwó mi. Ẹ̀gbọ́n ẹ̀ pàápàá náà ṣe jáde sí i. Ìbéèrè tó ń béèrè lòun náà ń béèrè. Àmọ́ gbogbo nǹkan tọ́ka sí Fẹ́mi, nítorí inú mọ́tò Fẹ́mi ni wọ́n ti bá òkú ìyàwó mi. Kí làwa tún Bópò lọ sí ilé olóró sí. Fẹ́mi ló máa pa mí níyàwó.
Daddy, ẹni yòówù kó pa mọ́mì kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Kò bá jẹ́ Uncle Fẹ́mi or anybody, kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Nǹkan tó yé mi ni wípé ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn káyà tètè wá ẹni tó ṣekú pa mọ́mì.
Kí ni àwọn ọmọ ìfẹ́ máa bá mi fà báyìí? Gbé mi! Gbé mi! Ṣé wọ́n nìkan ló?
Bẹ́ẹ̀ sà.
Ǹlẹ́ ọmọdé yìí, ṣé wọ́n nìkan ló wá?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀gá yìí dà?
Ó wà sà. Òun náà ló rán mi sí yín sà. Ó ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé business yẹn ṣóṣù wà bẹ́ẹ̀ àbí ká gbójú bẹ́ẹ̀ ká gbalẹ̀ ságbójú.
Ó wà bẹ́ẹ̀, èwo la gbójú? Agbójú ẹ̀wò, agbójú kọ̀, àmúwò ni. Bí ó ṣe wà náà ló wà.
Ẹ̀mí kọ́kọ́ ní kò yé wa, chief, tí a fẹ́ kó clear sí wa.
Kí ni?
Ṣé òun nìkan ni ká mú kúrò ní abẹ́nikẹ́ni tí a bá rí pẹ̀lú ẹ̀ sà?
Wò wò wò, má bòpò lọlé olóró. Ọmọ mi tó mi nìkan ni mo rán yín sí, òun ni mo fẹ́ kẹ́ gbẹ̀mí ẹ̀. Àmọ́ àkìbá wa mọ̀ tí ẹ bá wá réèyàn pẹ̀lú ẹ̀ tí ó fẹ́ di lọ́wọ́ iṣẹ́ tí áwù ẹ palẹ̀ mọ́ ẹ. Iṣẹ́ tèmi ni mo fẹ́ kẹ́ ṣe.
Consider it done. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún wa ṣe. Lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, gbà tí wọ́n ní fẹ́ fi ládàgùn magi.
Ẹ máa lọ.
Àfọwọ́bá filẹ̀ nílé ayé, àfọwọ́bá filẹ̀ ní dúníyàn, ilé ayé tí
Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Mummy, ẹ pẹ̀lẹ́ màá náà tó
Bẹ́ẹ̀ni.
Ma.
O ṣeun ìyá mi, o kú tọ́jú mi o.
Yes ma.
Lágbára Ọlọ́run, aláàánú ò ní wọ́n ẹ̀.
Àmín ma.
Tómilọ́lá ọkọ mi Àbẹ̀kẹ́.
Mọ́mì.
O ṣeun, o kú ọ̀rọ̀ mi. Ọmọ akúkú tọ́jú ìwọ náà.
Àmín mọ́mì.
Ọkọ mi, ilé tó lọ báyìí o, mo fẹ́ máa lọ lé. Dídé tẹ dé mi mọ́ bíbá ẹ̀ kò ṣe mí láǹfààní kankan.
Mọ́mì, don't start, please. Ẹ mọ̀ pé tútù fẹ́ bẹ̀rẹ̀ ǹsìn, ẹ tútù bẹ̀rẹ̀. Ọlọ́run kó yín yọ kúrò ní wàhálà kan. So fúnra lára yín lè tún fẹ́ gbéra yín lọ sínú wàhálà mi. Mọ́mì, why? Kí gangan gangan nìkan tẹ̀ ń wá nílé tó yẹ pé ẹ ṣàfẹ́ máa padà síbẹ̀ ṣá every time. Ẹ wo, ẹ ra ní sùúrù ara yín síbí báyìí, tára yín bá yá dáadáa, àmọ́ nǹkan tá a máa ṣe, ẹ tí ẹ lè lọ, ẹ lọ.
Wo Tómilọ́lá, ọ̀rọ̀ ẹ yé mi, àmọ́ tèmi ni ò yé ẹ. Ohun tí mo dẹ̀ rí lọ́bẹ̀ kí n tó wá rọ́wọ́, ó yé mi. Káàtì ẹ̀pà yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, abiyamọ ò gbọ́dọ̀ tutù ara báyìí. Àwọn Gbémisọ́lá wà nílé, ayún wọn yún mi, mo fẹ́ lọ rí wọn. Ẹ jẹ́ máa lọ lé. Mi ò lè wá ń bíbá ẹ̀ títí ayé.
Mọ́mì, lóòótọ́ a mọ̀ pé ẹ lè wá níbàá títí láéláé. Àmọ́ kí gbogbo nǹkan tó ń jà ròyìnròyìn kó fi lọ́lẹ̀ ni.
Happy.
Lóòótọ́ nìkan tó ń ṣẹlẹ̀ yé yín, ẹ má gbàgbé pé ó yé àwa náà o. Ó yé wa o, mọ́mì kò wà advisable at all. Àti wípé lílọ lé yín ó léwu o, mọ́mì.
Mọ́mí, ẹ ṣe jẹ́ suggest kankan. Bóyá káwọn gbẹ̀mí kú máa bọ̀ kó wá bá wa gbé for the meantime tí gbogbo ẹ̀ máa dé fi lọ́lẹ̀. Wọ́n dẹ̀ máa padà lọ́lé.
Kó káwọn ọmọ mi wá bí.
No, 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 no. Ah, ìyẹn wà advisable, ẹ́. Daddy máa mọ̀ pé bíbá mọ́mì wà nìyẹn.
Ẹ má kó wọn wá, ẹ jẹ́ káwọn wà lé mi ní kí n lọ bá wọn lọ́hùn.
Anyway, mọ́mì, ẹ lọ lé mi lè.
Ẹ ah! Ìyàwó mi, ìyá tó mi, ẹ ó wà lọ́sítù, ara ẹ̀ ti balẹ̀. Kí ni túmọ̀ rádaràda ìbá ìwọ lọ́mọ? Ẹ ó ṣe ó ṣe ó ṣe ó ṣe. Ìyẹn ni wípé ọmọbìnrin yìí ó kú. Má ṣe o, irú wàhálà ni mo wá kó sí báyìí. Kí ni màá ṣe báyìí wọ Ọlọ́run? Oh my God, kí ni mo lè fi ṣe báyìí wọ Ọlọ́run? Wàhálà ti bẹ̀rẹ̀ o, wàhálà ti bẹ̀rẹ̀ o. Jẹ́ mi ní sákòó bí báyìí tán ni mo láti kúrò lẹ́yìn full time. Tani ẹ̀ o? Tani? Láìdé.
Lawrence,
Láìdé. Kókó ẹ̀ àbáyé.
ó yẹ ẹ lẹ́nu láti rí mi. Èmi náà kò máa yẹ ẹ lẹ́nu.
Láìdé, ìwà láyé.
Èmi ò kú o, bẹ́ẹ̀ ni èmi ò ní kú ikú kan bí ò ṣe yí e.
Mi mọ̀ pé o ṣì wà láyé.
Ìwọ Lawrence ló fẹ́ dá ẹ̀mí mi légbodò, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún ẹ.
Láìdé, Láìdé, ó yẹ kí wọn náà mọ bọ́rọ̀ ìṣe lọ. Ẹ ó yẹ kí gbogbo èyí ẹ torí tọ lọ́hùn ẹ. Ẹ ó mọ̀ wípé kì í ṣe mi ò lọ́kàn àti pa ẹ bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé ni. Ládùúgbò ibi tí ìfẹ́ gbilẹ̀ dé láàárín èmi àti ẹ, rárá, ó ṣìṣì ni.
Ní Lawrence, gbogbo àlàyé ẹ ló yé mi. Èmi náà mọ̀ pé kì í ṣe pé o mọ̀ọ́mọ̀ fẹ́ gún mi, ṣùgbọ́n bí tó ti ń try láti defend ara ẹ̀ ló ṣe lọ ṣèṣe fi ọ̀bẹ gún mi. Ṣùgbọ́n ṣá, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kí wàá ní Fẹ́mi ṣe fún ẹ o tó fẹ́ kó bá? Báwo ló kù ṣe dénú búùtù Fẹ́mi?
Sórí ọ̀rọ̀ ti Fẹ́mi yẹn, ó dà nígbà tí kinní yẹn ṣẹlẹ̀, ẹ̀rù bà mí, mo panic, mi mọ ohun tó kàn láti ṣe. Nígbà tí mo gbé ẹ ńlẹ̀ báyìí, mo á pé kí mi máa ṣe, bó ni máa gbé ẹ sí òun. Bí mo ṣe bọ́ síta ni mo bá rí mọ́tò Fẹ́mi. Fẹ̀kàn tẹ́lẹ̀ kẹrẹ́ Fẹ́mi, mo ti fẹ́ stop ẹ láti máa wá ọmọ mi wá, mi mọ́ ohun tó tún wá síbí fún ni mo bá bínú gbé ẹ bọ́dí ẹ sínú mọ́tò ẹ, ìpè yẹn náà serve as lesson fún. Nígbà tí bàbá ọmọ lòun ò fẹ́ pẹ̀lú ọmọ wọn tó takú tó ṣáà ń fojoojúmọ́ wá, tó fojoojúmọ́ wá, ìdí tí mo ṣe fẹ́ kó bá Fẹ́mi láàyè tiẹ̀ nìyẹn. Tó ìtọ́ Ọlọ́run wo káfí yẹn sílẹ̀ bẹ́ẹ̀ bí yẹn ṣe wà yẹn, torí tọ́lọ́run jọ má bẹ́ẹ̀ ní kankan sọ ń pa pé bóyá àtọwọ́ mi ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, torí tọ́lọ́run jọ mi mọ́mọ́ kí mo máa mo fẹ́ pa ẹ́ fún.
Kò burú, báwo la ṣe fẹ́ dọ́dọ̀ bàbá?
Bàbá, ọ̀rọ̀ bàbá lọ́rọ̀ tó wà lẹ̀, ó fi bàbá lẹ̀, kí la fẹ́ lọ rí bàbá fún?
Àti bàbá pọ̀ nípa ọ̀rọ̀ Tómilọ́lá náà ni. Sórí ibi tá a bá yí ọmọ yẹn jẹ́ dé, ó ti tó. Mo fẹ́ sọ fún bàbá kó bá wa ṣe kí ẹ̀mí ọmọ yìí gùn, ká má fi tiwa kó bá. Èyí tá a ṣe ní ọ̀rọ̀ yìí ti tó o.
A lọ́dọ̀ bàbá, ṣùgbọ́n first and first, wọlé lọ kó tiẹ̀ pààrọ̀ aṣọ ẹ, kó bomi sára, kó ilé ẹ bomi sára, kó wà ókè náà.
Níjọ́ ọ̀la fi lọ sọ́dọ̀ bàbá.
A lè lọ́dọ̀ bàbá lọ́la.
Ẹ ó tiẹ̀ ti dàbẹ̀, èmi á máa padà síbi tí mo ti ń bọ̀. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, máa débi àjọ dọ́dọ̀ bàbá.
Ibo ló ti ń bọ̀? Ilé ẹ rèé. Aláìdé, ilé ẹ rèé, má lọ bí kankan. Láìdé, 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 Láìdé.
Kò sí wà tá lè hù, àyànmọ́, àyànmọ́, àyànmọ́ ní kádàrá. Kò sí bá ṣe lè gbọ́n títí.
Ká gbọ́n kọjá àkọsílẹ̀, ká ṣe pẹ̀lẹ́ ká mọ́ ẹni ní.
Ǹjẹ́ sísá mi náà kò ní wá sálọ báyìí? Àmì ó padà wá ní kí ni ẹ̀mọ́ tí mo rò pé tóbi kí ló dé?
Ẹ̀yin ọlọ́pàá, òun nìyẹn.
But Láìdé, èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ ńgbà tó wọlé lẹ́ẹ̀kan. Àdéhùn wa dẹ̀ ni pé tó bá di lọ́la àjọ yọjú sí bàbá.
Ẹ kọ́ ba lè tẹ̀lé wa lọ́dọ̀ bàbá náà ló jẹ́ kí n ní kó tẹ̀lé mi wá bí. Wo Lawrence, sórí ọ̀rọ̀ ta pè ní ọ̀rọ̀ àwa ara wa, ó ti dọ̀rọ̀ gbóró báyìí o. Gbogbo ń tá a ṣe pátá tí lè fi jóná, gbogbo ẹ̀ ló ti tú ta. Kódà gan Tóbi lọ́lá tó wo yìí, ó ti mọ̀ sí everything tó ń ṣẹlẹ̀.
Sir, instruction ta ní látàdọ̀ àwọn ọ̀gá wa ní pé kájọ máa bọ̀ ń sìn sí station wa.
Kájọ máa bọ̀ lọ́dọ̀ yẹn.
Daddy, daddy, ẹ máa burú o. You are very very wicked. So nítorí kẹ́yìn méjèèjì kẹ́ ẹ bá lè máa gbé ilé ayé yìí, kẹ́ ẹ má kúrò ńbẹ̀ mọ́. Léṣe wá mú ìbá ọjọ́ orí tó wà ní orí mi. Lẹ́yìn méjì wá ń pè mọ́wọ́. Ẹ ń pè mọ́wọ́, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù àti sùn. Àbí? Tó lè fẹ́ máa gbé ilé ayé, fẹ́ máa fẹ́ lá.
Gbọgbọgbọgbọgbọ tó mi sórí ọ̀rọ̀ yìí lè máa rí bí mọ́ mi.
Enough of that! Ẹ gbogbo ẹ tó lórí jẹ́sì yẹn kò work mọ́. Ṣé wọ́n rí ilé ayé yìí? Tẹ́ ẹ wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó fẹ́jú mọ́ yín tẹ̀fẹ̀ kúrò nú ẹ̀ yìí. Mo ń fi àsìkò sọ fún yín pé èmi gangan lè rí ayé mọ́. Yes!
Come here. Officer, take him up, take him up, let's go. Take him up.
Mommy, mommy,
Bí àfọwọ́bá filẹ̀ lọ́rọ̀ ayé.
mommy, mommy, mommy,
Stand up.
Arrest you.
Madam, you need to follow us.
Má tẹ̀lé mi. No problem. Mommy,
Insurance. Kìíní ó la kí ni kọ́ta máa ṣe sí. Let's go.
Kò sí bá ṣe lè gbọ́n títí ká gbọ́n kọjá àkọsílẹ̀. Ká ṣe pẹ̀lẹ́ já ẹni ní.
I'm going with you. Let's go.
This is the right way.
Ká rọra, ká fẹ̀sọ̀ ṣe, sáré ẹ̀dá òun ipò
Dájú ní ẹ. Officer, take him, take her. Ẹ gbà lọ.
kọjá àyànmọ́ ẹ̀ bá já rọra.
Kò sọ́gbọ́n tá lè dá o,
Kò sọ́gbọ́n tá lè dá láyé ń bí.
Àyànmọ́,
Àyànmọ́ o.
àyànmọ́, àyànmọ́ ní kádàrá.
Àyànmọ́. Ẹ̀dá ìbá rọra ṣe, ẹ̀dá ìbá fọgbọ́n sí i, torí wípé bàbá rọra àbáláyọ̀ púpọ̀. Àìgbà fún àyànmọ́ a máa mú ní kọ̀kọ̀rọ̀ jọgbọ́n o. Ìdáadáa ilá kọ́là dá ìṣápá o. Ìṣe wọn ò lè jọra wọn, ṣe ló yẹ ká rọra ká sí mẹ́dọ̀, ká ṣe jẹ́jẹ́ o. Àyànmọ́.
Kò sọ́gbọ́n tá lè dá o, kò sí
Kò sọ́gbọ́n tá lè dá Ṣọlá máa gbọ́ o. Àyànmọ́ o, láì bá ń jí máa gbọ́.
àyànmọ́, Àyànmọ́ ní kádàrá.
Ìsáré kíní sọ́tún ipò ṣẹ̀ṣẹ̀ kíní sósì. Kò ní ká kọjá ibi afẹ́ dé, kò ní ká má dé bí afẹ́ dé. A ṣe ló yẹ ká rọra torí kẹ̀kẹ́ láyé jẹ́ o. Kò ṣẹ́gun taratara kẹ̀kẹ́ láyé yìí jẹ́.
Kò sọ́gbọ́n tá lè dá o,
Kò sọ́gbọ́n tá lè dá o, láì bá máa gbọ́ o. Àyànmọ́